Ọ̀rọ̀ àṣírí ńlá kan mo mọ̀ wá fi fún yín, ẹ̀ mà tún fìkàlẹ̀ sí kẹ́ ẹ wá gbọ́. Àáfàá kan mà ló ti pariwo ìyàwó rẹ̀ síta wípé kí gbogbo ọmọ Nàìjíríà kó gba òun. Ìyàwó òun rí wípé òun mà níṣòro mà ní gbogbo iṣẹ́ òun mà ti pọlúkúrúmuṣu. Òun ni ìyàwó òun fi kẹ́rù tó fi sá kúrò lé o. Nígbà tó tún máa sá lọ, ọmọ ẹyọ kan ṣoṣo tó tún bí fún òun níṣe ló tún mú ọmọ yìí tó tún mú sá lọ. Ẹ mà gbà mí, ọmọ Nàìjíríà, lárákùnrin yìí máa ń pariwo. Àáfàá yìí mà sọ wípé gbogbo nǹkan tó mà kú òun kù lọ́wọ́ arábìnrin òun mà ní ọmọ òun tó mú sá lọ o. Nígbà tó jẹ́ pé wọ́n ti jẹ òun tán, tóun ò sì ní nǹkan kan mọ́, mọ́tò tóun tún fi ń ṣiṣẹ́ òun tún ti lù ú tàǹgbàǹjo ńlá. Arábìnrin wá fi rí pé kò mà sí nǹkan kan lọ́wọ́ òun mọ́, ìlọ́ mà fi sá lọ. Arábìnrin ó mà ti wá jáde síta bọ̀m̀bọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti fìwé pè ó. Nígbà tárábìnrin yìí wá dé, ló wá tẹnu bọ̀rọ̀, ló wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé ọmọ Nàìjíríà, ẹ máa gbà mí lọ́wọ́ arákùnrin, oògùn abẹnú gọ̀ǹgọ̀ ìlú mà fi fẹ́ mi. Ọ̀rọ̀ mà pọ̀ nù ìwé kọ́bọ̀, oògùn ló mà fi fẹ́ mi. Bẹ́mi gan lára bí mo ṣe délé rẹ̀, mi ò máa mọ àáfàá tó jẹ́ pé ó mà máa mú gbókùrà bí ẹ mọ́ mà ní. Ọlọ́run á mà tẹnubọ̀rọ̀. Arábìnrin wá tẹnubọ̀rọ̀ lóòótọ́. Ńgbà tárábìnrin máa fi parí ọ̀rọ̀ rẹ̀, ìkúnlẹ̀ abiyamọ o, ayé mà lè. Àṣé tẹ́nìkan bá kọ́kọ́ sọ̀rọ̀ tirẹ̀, ẹ má mà tètè yá dá ẹnì kejì lẹ́jọ́. Ẹ mà yá béèrè ọ̀rọ̀ kẹ́ ẹ tó rí ètò ṣe òótọ́ gbámú. Wọ́n ti sọ wípé àgbà tó bá ti gbójú ẹnìkan dá, àgbà òṣìkà máa ní. Ẹ wá wo àṣírí ńláńlá tí wọ́n bẹ̀rẹ̀ sí ń tú jáde nípa àfáà yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ìdílé mà ní, gbogbo èèyàn ló mà máa kọ́ lọ́gbọ̀n. Ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹ́ ẹ tún wá mú ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ o, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Ẹ̀yin ni ọmọ ẹ̀lẹ́ yẹn?
Èmi ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ọmọ Nàìjíríà, ọmọ ẹ̀lẹ́ ti dé o, ọmọ ẹ̀lẹ́ ti dé o, ọmọ ẹ̀lẹ́ yẹn ti dé sáwọn ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀tọ́ ta ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí mà sà?
Àdíjà ló wà lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ̀gbọ́n mi nìyẹn.
Tẹ́ ẹ pè ní ẹ̀lẹ́ lọ́jọ́ yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló wà ń bí mà sà?
Ya Sùmáyà ni.
Báwo ló ṣe jẹ́ sí yín?
Ìyàwó mi.
Ok, ta ló fẹjọ́ sùn náà àwọn méjèèjì?
Àwọn méjì náà ní mẹ́jọ wọn wá.
Àwọn méjèèjì ló mẹ́jọ wọn wá?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ fẹ́ látọ̀dọ̀ ya Sùmáyà?
Tí mo fẹ́ ni pé mi máa ń béèrè ọmọ mi lọ́wọ́ ẹ̀, so ó dẹ̀ ní pé mo lọ ọmọ lọ́wọ́ òun. First of all, n tó dá wa pọ̀ gangan tó gbé wa pàdé ara wa, cause ó ń pariwo kiri pé ológun ni mí, mi fògùn fẹ́ òun. So níbi iṣẹ́ náà, wọ́n máa ń pè mí pé Àràmọ́ọ̀n, nǹkan báyìí, nǹkan báyìí la máa gbọ́, nǹkan báyìí, nǹkan báyìí la gbọ́. Mi ń ṣiṣẹ́ ní company kan ní Yasalam. Yasalam mi ti ń ṣiṣẹ́. So ó dẹ̀ máa ń, ọ̀rẹ́ ẹ̀gọ́ ló máa ń fún mi iṣẹ́.
Rárá mọ́n.
Sá bàbá wọn pẹ̀lú yín.
Ẹ mọ̀jà pẹ́ lálẹ́ sínú ìpa pẹ́.
Mi fẹ́ pẹ́ púpọ̀, máa sá sọ nǹkan tí máa sọ náà ni bàbá.
Kí ni Sùmáyà nìkan ni ìyá Sùmáyà bí fún yín?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọdún mélòó ló fi wà lé yín?
Ah, kọ́tà fi fẹ́ra wa close to 4, go to 5 years ṣá.
Lẹ́ fi fẹ́ra yín?
Bẹ́ẹ̀ ni sá.
Ok, kí lẹ fẹ́ gbà lọ́wọ́ rẹ̀? Ẹ fẹ́ kó padà lé yín?
No.
Ẹ fẹ́ mọ́?
Ìfẹ́ mọ́.
Tá a bá rí yanjú ńkọ́?
Bàbá, bàbá.
Màá.
Ṣe máa gbọ́n nǹkan?
Máa gbọ́ tẹ́ bá sọ.
Mo fi Kúránì Ọlọ́run búra, gbogbo wàhálà tí mi ṣe àti bí ṣe nífẹ̀ẹ́ tó, torí pé from beginning, tẹ́ bá jẹ́ kí n sọ nǹkan tí fẹ́ sọ yìí, ẹ ní gbọ́ mi yé.
Ah, ẹ sọ.
Ẹ ní understand mi. Mo ń ṣe ń company kan, wọ́n máa ń kó iṣẹ́ fún mi ni. Mo wá lázìn pẹ̀lú ọwọ́ truck ló gọ́wọ́, truck gbá mi mọ́ truck, ó ṣe mí léṣe lẹ́sẹ̀, ọwọ́ mi tún mú, mọ́tò tún mú mọ́jọ. Mo ṣáà fagídí já ọwọ́ yẹn pẹ̀lú agídí. So bí ṣe já ọwọ́ yẹn, mo wà ń lẹ́lẹ́ ẹjọ́ yẹn, mo rí ẹnì kankan tó máa assist mi. Ẹnìkan ṣáà gbé mi lọ sí hospital, wọ́n ń wá owó wọn, ọ̀rẹ́ ẹnì kankan tó máa fún wọn lówó. Àwọn company mi, àwọn tó ń pè mí tí mọ́tò fi gbá mi, wọn attend sí mi. Ọmọọṣẹ́ mi lọ wá síta, ọmọ ìlẹ́ ló kú fún wọn ní 100,000 jọ yẹn bí kò máa kó bọ̀, kó máa tọ́jú mi. Wọ́n dẹ̀ tọ́jú mi, ó wà pẹ̀lú mi lọ hospital yẹn, ó wà pẹ̀lú mi gan-an.
Ẹ sọ yẹn ńgbà tí ò sí bí ẹ sọ pé ó wúlò fún yín rí ńgbà tí ò sí.
Mi sọ bẹ́ẹ̀ bàbá mi sọ jọ yẹn pé ó wúlò fún mi, ó wà pẹ̀lú mi, ó dẹ̀ try fún mi gan-an.
Ìjọ tó tún máa gbà mí lọ hospital, wọ́n ọwọ́ ìwọ̀n tù wọ́n tún tù wọ́n, òun nìkan ni mi rí ìgbà tí màá lajú. Wọ́n ní pé kíyàwó mi kejì máa wà yẹn tí mi kọ́kọ́ fẹ́, wọ́n ní kó máa wà. So after tí wọ́n tọ́jú mi tán tí mi kúrò lọ hospital yẹn, mo tún ní ìpèníjà ẹsẹ̀.
Ẹgbẹ́nu sí mic, ẹgbẹ́nu sí mic.
Mọ́tò yẹn fẹ́ yìí mi gbárin, so tí bá fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀, òun náà ló máa ń mú mi.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Òun náà ló máa ń mú mi tàbájọ lọ ṣiṣẹ́, tó bá di kìíní, òun náà ló máa gbà, àmọ́ máa ṣubú o, ó máa lọ ní stroke, máa ṣubú, máa ṣubú o, títí tí aṣáà ń bá lọ bẹ́ẹ̀. So àjọ wa ń lọ bá àwọn ọjọ́ kan tó ló ń sọ fún àwọn èèyàn káàkiri tó wọ́n ń pè mí ibi iṣẹ́ pé wọ́n ní mo fògùn fẹ́ òun ni. Àwa ń lọ bá àwọn ọjọ́ kan, wọ́n á sọ fún mi pé à, wọ́n á dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé mo ò lẹ́sọ̀ọ́ tí máa sán ẹ o, bọ́ Ọlọ́run mi tó já ẹ, ó máa bá mi reward ẹ pẹ̀lẹ́ sọ tó sọ fún mi. Mo wá síbí báyìí láti yẹ̀yẹ́ ẹnìkankan àbí láti dọ̀tí ẹnìkankan. Mi fi Ọlọ́run tó ní ká bàbá olùkírun ni mí, ìdí ẹnu mi kàn lè rí bákan bákan. Ó dẹ̀ sọ fún mi jọ́ nínú mọ́tò, tí bá parọ́ nǹkan tí mi sọ ìkọ́lọ́ máa gba àrùn mi. Ó dẹ̀ sọ fún mi nínú mọ́tò jọ́ yẹn pé mo lẹ́sọ̀ọ́ sí mi lè sọ ẹ o, bọ́ ìwọ Ọlọ́run mi ló máa bá mi reward ẹ. Ó dẹ̀ sọ fún mi nínú mọ́tò yẹn pé mo lẹ́sọ̀ọ́ tí mo lè san òun, mo lẹ́sọ̀ọ́ òun ni máa san ẹ. Ó ní kò sẹ́sọ̀ọ́ tó lè san ní ju pé kò fẹ́ mi kí n bímọ fún ẹ lọ. Ṣé ń gbọ́ yín, bàbá?
Mo ń gbọ́, àgbọ́yé báyìí, àgbọ́yé.
Kò sí nǹkan tí mo lè sọ fún òun ju pé kí n fẹ́ òun kó ń bímọ fún mi lọ. Gbogbo àwọn wọ́n ń gbọ́rọ̀ yẹn káàkiri pé mo ní pé mi fògùn fẹ́ mi ń ṣoògùn lẹ́yìn kí n jọ́sìn.
Àwọn gan wọ́n ní kẹ́ ẹ fẹ́ àwọn.
Mo fi Kúránì Ọlọ́run búra, tí bá parọ́ mọ́ kí n má jẹ́ gbogbo nǹkan tọ́lọ́run fún mi láyé mi.
Pé kẹ́ ẹ fẹ́ àwọn, pé ẹ̀san tẹ́ ẹ lè san wọ́n nu.
Mo fi Kúránì Ọlọ́run búra pé kò ń bímọ fún mi, kò ń jẹ́ ìyàwó mi. Mo fi Kúránì Ọlọ́run búra. Mo wá sọ fún jọ́ ẹ pé ó mọ̀ pé Muslim ni mi, olùkírun ni mi, but ìwọ Christian nìyẹn, ó dẹ̀ tún wá ṣògùn tó ń mú mi dáadáa, a lè compare, a lè fẹ́ra wa. Ó dẹ̀ jó yé mi jọ́ pé à, ó ti ṣe Muslim, pé nǹkan tọkùnrin bá fẹ́ níyàwó ẹ̀ máa bá fẹ́. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ yẹn fún mi. Mo tún wá sá fún ọjọ́ kan, nǹkan kọ́kọ́ ṣẹlẹ̀, mi kan jọ́ọ̀jì ẹ̀ pé mo ṣáà ń wo pé èmi Muslim fún ẹgbẹ́ rẹ̀, nǹkan kan onígbogbo tí bá fẹ́ ló máa ṣe. Mo á wò bẹ́ẹ̀, mo á sá fún ọjọ́ yẹn, mo á lọ sùn sínú yẹn tó wá ń pè mí, mo gbé kọ́ lẹ̀ títí ìgbà tó ní nǹkan bí wà lóru kọ́ ẹ̀kọ́ wọlé ni mi ò mọ, mo ti sùn lọ, nǹkan píkì kọ́ yẹn ni ẹ̀ ló ta nìyẹn. Olóhùn mi kìíní kan ní kí ló ṣẹlẹ̀, kí ló tí mo ń pè ẹ́ látà tí mo gbé kọ̀ bó ọtí mi sọ yìí, tí máa parọ́ mọ́ ẹ bá pé mo wá bíi láti wá yẹ̀yẹ́ ẹ ni, ó kù mí, ó kọ lọ́rùn.
Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tó ń sọ kiri wípé mi fògùn fẹ́ ló yẹ kí n máa sọ nǹkan tí mi sọ yìí.
Ẹ tún sá fún wọn lọ́jọ́ kan.
Mo fi Kúránì Ọlọ́run búra, mo ò fẹ́ gbé kọ́ lẹ̀ mọ̀ pé mo ṣàfẹ́ kí ẹ̀rù ń bà mí, right, mo ń bẹ̀rù. Ó wá sọ fún mi pé Ramon, tó bá ló fẹ́ mi mọ́ àbó sí pẹ̀lú mi mọ́, gbogbo ayé máa yẹ̀yẹ́ mi. Ah, ó dà, mo ti gbọ́, mo dẹ̀ gbà àdèjọ́ wà ń tètọ́. Mo wá wọ ọ̀ṣẹ̀, ó máa ń sọ pé ó lọ ọmọ kan, ọlá lórúkọ ọmọ yẹn. Ó máa ní Tó ti bí tẹ́lẹ̀.
Tó ti bí tẹ́lẹ̀.
Ó máa ń sọ pé ọmọ yẹn wípé wọ́n máa ń sọ fóun pé bí ọlá kan ọmọ yẹn kọ́kọ́ máa ṣe ọmọ yẹn, ìgbà kan máa ṣe. Mo ní mo fọlọ́run búra fún ẹ, èmi lọ́lọ́run, àjọ máa ṣàdúrà, nǹkan kò ní ṣẹlẹ̀ sọmọ ẹ.
Ẹ ṣe n tẹ́ ẹ fẹ́ fàyọ ni bí ẹ ṣe fẹ́ra náà lẹ fẹ́ sọ.
Yes, torí pé wọ́n ń sọ kiri pé Mo fi fẹ́.
oògùn lẹ fi fẹ́ wọn. Ok, inú mi dùn pé àwọn ti wà ń bí. Ẹ̀gbọ́n yín tẹ́ ẹ fẹ̀sùn kàn pé àwọn ni wọ́n gbéyàwó yín lọ, àwọn náà ti wà ń bí.
Bẹ́ẹ̀ ni sà.
At the end of the day, at the end of it all tonight, kí lẹ fẹ́ tẹ́ ẹ fi lè wà pleased, tẹ́ fi gbé wọn wá? Kí lẹ fẹ́ gangan?
Bàbá.
Ẹ sọ lójú wọn.
Nǹkan tí mo fẹ́ ni pé mo ti try gbogbo best mi
láti
lórí gẹ́ẹ̀.
N tẹ́ fẹ́ ni mò ń sọ̀rọ̀, mi sọ pé kí lẹ ti ṣe.
Bàbá, mo ò fẹ́ nǹkan kan mọ́ ju pé ọmọ mi ni mo need.
Ẹ̀hẹ́n, ọmọ yín tó wà lọ́dọ̀ ẹ̀.
Kí n lè wà ní kí n lè ní peaceful mind.
Àlàáfíà. How old is that girl?
She going to 4 years now, kò tí tó 4 years, going to.
Ẹ fẹ́ gbà ni?
Mo ò gbá lọ́wọ́ ẹ̀, kò ń jẹ́ kí n rí ọmọ yẹn. Reason why tí mo dẹ̀ fẹ́ ṣe nǹkan yẹn ni pé ọmọ ẹ̀ Ọlá.
Ẹ má dàkọ ọmọ yẹn.
Ẹ máa gbọ́ bàbá mi, máa dárúkọ ẹ̀.
Ẹni tí ó bá fẹ́ kán dárúkọ nǹkan, kò ní sọ, kò ní ṣe nǹkan tó máa fi dárúkọ ọmọ ẹ̀ náà.
It's all right.
Ọmọ láì mo fi Ọlọ́run tí mi tí bá parọ́, orí kíní ni mi wà yìí, anybody ń gbọ́ mi, tí bá parọ́, àwọn èso tọ́lọ́run fún mi.
Ah, lára ọlọ́dọ̀ tó.
Mi sọ fún yín, bàbá.
Don't try that. I will not take that.
Òdodo ni nǹkan tí mi sọ.
Ẹ mi ò lè despite
Ọmọ yẹn máa ń gbé bàbá ẹ̀ ṣépè lójú mi, olórí búkú ni bàbá òun, pé bàbá òun ṣe bàbá. Mo dẹ̀ máa lè sọ fún ọmọ yẹn pé, "Come, I'm your step father, mo ń ṣe bàbá ẹ̀." Bàbá ọmọ ò gbọ́dọ̀ gbé bàbá ẹ̀ ṣépè, kígun bàbá wà lórí ọmọ yẹn.
Títẹ̀ sọ nísìnyí ẹ̀ tí ọmọ tẹ̀ sọ sí bó ṣe ń gbé bàbá ẹ̀ sókè yẹn, ẹ dákun, Mr. Ramon, bẹ́ẹ̀ wo lẹ ṣe rò pọ̀ kan ìta ń sọ yìí?
Ó kàn torí pé kò jẹ́ kí n gbọ́ ọmọ mi mọ́. Tọ́mọ bá dàgbà sí wọn lọ́wọ́, ọmọ yẹn máa padà, because nǹkan tó máa sọ pé ọmọ ò tọ́jú bàbá ẹ̀, kò ọmọ bàbá ẹ̀ ò ready láti tọ́jú ẹ̀.
Òun náà máa gbẹ́yìn náà sí. Ẹ bẹ́ẹ̀ ṣe clear rẹ̀ yẹn. I love that, I love that, thank you. Tẹ́ bá ti ń sọ, ẹ máa clear rẹ̀ káwọn èèyàn máa máa rò pé ẹ ń sọ sọkúsọ.
Mi sọsọkúsọ, I know what I'm saying.
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́, Alhaji. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ kalẹ́.
Yes, ma'am. Yes.
Abisola Adéníran lórúkọ mi. Èmi ni wọ́n fẹ̀sùn kàn ní 2 weeks ago. Mo dẹ̀ ti wá rí ìgbà tí mo wá, mo ní mo fẹ́ rà Alájì, wọ́n ní kò tí tó time tí mo máa rà Alájì.
Oh.
Ó ṣẹlẹ̀ pé 5 years ago, Àpapọ̀ mo ti ń ṣiṣẹ́, ó bá mi láàpá ni. So àwa la máa sọ bó ṣe máa ṣiṣẹ́ fún un. So ó dà pé mo ti Dubai dé, suddenly àjọ máa ń ṣiṣẹ́. Tí n bá níṣẹ́ òkè, tí èmi bá òun ní mọ́tò, èmi máa ń gbaṣẹ́ lọ́fíìsì, so mo máa fún máa load. So suddenly mi kàn mọ bí ìfẹ́ yẹn ṣe wá. So èmi àtàwọn ọ̀rẹ́ mi kan wà, mi ní dárúkọ, ok, Rashida Nanganiya, a close gan. So tá a bá ń ṣiṣẹ́ àgbà máa bá ní night, a máa ń lodge. So láàrin yẹn, ó wá ní, ah, ok, mo wá sọ fáwọn ẹ̀gbọ́n mi pé mo fẹ́ fẹ́ èèyàn kan. Wọ́n ní ẹni tó ti bímọ rí, pé Muslim, kí n má fẹ́ Muslim. Mo bá wọn jà gan pé mo ti bímọ rí náà, pé bọ̀ ẹ̀sìn kan náà ní gbogbo wa ń sìn, kò sí yàtọ̀ nínú ẹ̀sìn. Kí n tó mọ̀ ẹ́, mo ti ń kírun, mo máa ń lọ program kan bọ̀. Mo wò pé tí mi bá ti bá tèèyàn jẹ́, kò sẹ́sì tíyàn ò lè ṣe. So tá a bá ń ṣe night, ó ní third born wò sí around, ó wá ní òun yarí pé mo ò lè fẹ́. So mo wá sọ fún un, ó wá ń ké. Àwọn yẹn náà wọ́n máa wò mí náà láìpẹ́ àbúdára. Mo ní tí Bùnmi ò bá fẹ́ òun, ayé òun lè bàjẹ́. Ó sọ gbogbo ohun tó ń sọ yẹn, ìṣá ni tí òun bá fẹ́ fine. Òun sọ jáde pé mo toast ẹ̀. Ókè, tó bá ní mo toast ẹ̀, ó dá mi wá ṣe mọ́. Is it by force, Alhaji?
It's not.
Thank you. So láàrin ìgbà yẹn, mumsy mi kú, a sìn wọ́n ní, let's say, June 13. Ó wá pè mí pé à opportunity dẹ̀ ní táwọn ẹ̀gbọ́n mi ò sí Nàìjíríà tó ń wálé pé ká ṣe introduction. Mo dẹ̀ lọ bá first born wa. Mo ṣe àwọn ní àwọn ò ní gbà.
Ah, àwọn náà wà níbí ni.
First born wa wà níbí. Wọ́n láwọn ò ní gbà.
Ọ̀rọ̀ ti lọ díẹ̀ nu o.
Mo ṣáà bẹ̀ wọ́n, ẹ mo understand, Alhaji, mo bẹ̀ wọ́n. So ìgbà tó yá, a ṣe introduction yẹn, that's June 16. Mo padà sékòó. So time gbà yẹn, ó fẹ́ ra truck kan. Ó ní truck yẹn knock engine, 800,000 ló ta truck yẹn. Ó lóun fẹ́ ra. Èèyàn kan pè mí páwọn nìkan 1.5. Ó ní náà òun ò fẹ́ yẹn. So ó wá ní òun rí truck kan ní along ibi pé wọ́n pè ní 1.5, pé àmọ́tò yẹn máa ń ná ọ̀nà, ó máa ń ṣe. Mo ní kò sí wàhálà, tó bá ti rí. Ó wá ní owó tó wà lọ́wọ́ pọ̀ kí n yóò ní 1 million. Ẹ̀gbọ́n mi kan dẹ̀ wọ́n wà láàbùrọ̀ dẹ́n tí mo tẹ̀lé. Ẹ̀gbọ́n mi yẹ, ó bá ta mọ́tò 2 million. Wọ́n ti fún ẹ̀gbọ́n mi ní 1 million, ó kù 1 million. Mo ní 1 million ọwọ́ ẹ̀ kò fi ṣe truck yẹn, èmi máa send 1 million sẹ́gbọ́n mi. So after 2 weeks, ó pè mí pé wọ́n sọ truck di 2 million. Mo ní àwa ẹ̀ lágùmẹ̀ntì ni. Ó ní kíní, mo fún 500. After 3 days, ó ní truck ti di 2.5. Mo ní ra àmọ́ ó dà, èmi ò lówó. Ṣé bó ti ní ìyàwó tẹ́lẹ̀? Ó ní à, Àbíkẹ́, ìwọ náà ní igi lẹ́yìn ọgbà mi, kò sí ṣé ẹni tó jẹ́ pé mo ní ṣé bóyá ṣe ra machine kan fún ìyàwó ẹ̀ ní kọ́tà yẹn. Ó ní tó má tà, kí ló fẹ́ ká? Mo ní bọ̀ agreement wa, ó ní tí truck bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, èmi máa máa gbowó truck.
Tí màá fi gbìyànjú owó mi tán.
Owó yín fi máa pé.
Truck kò tí ì dẹ́kọ̀ tó ti bàjẹ́ sọ́nà. Wọ́n pè mí lóru, ó bẹ̀ mí pé ṣé mo mọ̀ pé kò sówó lọ́wọ́. Mo fáwọn trace ní 50K. Wọ́n lọ ṣe truck, mo ná 100 plus. Truck bẹ̀rẹ̀ iṣẹ́ Ramon. So tó dìgbà yẹn, mo bí pé Ramon, èmi ti kọ́lé. Téèyàn bá ń bá mi rìn, mo máa fẹ́ kó ṣoríire. Ṣé o nílẹ̀ àbò? Ó ní òun nílẹ̀, òun dùn ọ̀bọ̀n yẹn, wọ́n ti gbà á lọ́wọ́ òun, pé ìyàwó òun ló mọ̀ pé. Mo ní kó lọ́ọ́ bá ó bẹ̀rẹ̀ ilẹ̀ yẹn. So ìgbà tó bẹ̀rẹ̀ ilẹ̀ yẹn, wá ní owó truck yẹn tí ó bá ti gbéṣẹ́ kí n jọ, tóun bá ti parí, mo dẹ̀ accept. Ìgbà tó kan lé yẹn, òjò wa ràn time gbà yẹn, ó ṣáà bẹ̀ mí pé kí n jọ, pé tí òjò bá òjò lè bàgè jẹ́. Mo fún ẹ ní, mo ṣiṣẹ́ kan gbà yẹn, mo fún ẹ ní 350,000, ó fi bolé yẹn. So ìgbà tí mo bímọ tán, alájì, àwọn challenges kan ṣẹlẹ̀ sí mi, ó serious. Èmi tí mo ti ń rọ́wọ́ yọ tẹ́lẹ̀, mi rọ́wọ́ yọ mọ́, gbogbo ẹ̀ dàrú fún mi. Wọ́n gbé container lọ sí mi lọ́rùn, mo san gbèsè yẹ. Mo ń ṣáà, mo máa ń lọ sí station àtẹ̀mí àtọmọ. Ọ̀gá mi wọ́n máa ń fún mi níṣẹ́. Ìgbà tó yá, ọ̀gá mi stop àti máa fún mi níṣẹ́ mọ́. Wọ́n ní kó wá máa gbaṣẹ́ yẹn due to pé òun fẹ́ kí iṣẹ́ yẹn kúrò ní Ọ̀dọ̀ mi.
ọ̀dọ̀ yín.
Nígbà tí wọ́n fún níṣẹ́ yẹn, níjọ́ kájọ lọ alágbọ̀n, ó san ₦100,000 lálágbọ̀n nínú. Mo mọ̀ pé owó iṣẹ́ ọ́fíìsì mi náà ni. So ìgbà tó yá, Sumaya bẹ̀rẹ̀ creche ní a year 3 months. Ìgbà yẹn wọ́n kọ̀kadà kúrò lẹ́kọ̀ọ́. Mo ní ọmọ ẹ fẹ́ bẹ̀rẹ̀ school. Ó ní ọmọ ọdún mélòó ló fẹ́ bẹ̀rẹ̀ school? Olóòlówó school. Mi dẹ̀ sọ̀rọ̀. Tí n bá fẹ́ ránjẹ fún ọmọ, wàá máa pariwo, mo fi 80,000 ránjẹ, mo fi 70,000 ránjẹ, mi mind. So time ìgbà tí nǹkan wá dàrú yẹ, mo wò pé kí ló ń ṣẹlẹ̀. Mo ṣe prayer káàkiri. Wọ́n ní dìmọ̀ tá a bá ń súnmọ́ ra wa nìkan mi máa bàjẹ́. Mo sún sẹ́yìn. Tó bá náà máa ní Ramon, mo ṣe prayer, mo máa ń purọ́. Mo ṣe ìgbà tó yá ìjọ ẹ̀, mo kọ̀, ó fọwọ́ pa mí lára. Mo nù ó dàn, Ramon, òun irritate mi. Ó ní kí ló dé? Ó ní kí ló dé? Mo ní mi mọ̀. Tọ́ àwọn àgbà lọ́lọ́ bá àwọn máàmù ẹ̀ kó béèrè pé kí ni nǹkan tó ń ṣe ẹ́. So ó lọ bá àwọn ìmáàmù ẹ̀, ó ní bọ̀bọ̀ kan tọ́jọ́ máa ń rìn, ó lọ bá yẹn náà. Yẹn náà ní bóun ṣe ń wù ẹ̀, òun rí i pé ọ̀rẹ́ ò ṣe lásán mọ́. Nínú ilé báyà kí n sùn, wàá máa pariwo ni, wàá máa ṣe.
Bọ́n ṣe pariwo.
Mi dẹ̀ kí n sọ fáwọn òbí mi.
Irú ariwo orúkọ náà ń pa?
Ó pọ̀ lórí fóònù mi. Mi kì í sọ fáwọn òbí mi. So ìgbà kan wà á wá ń lé àárí fún 3 days. Ìgbà tó wá dé, àwọn ẹbí mi tiẹ̀ ń pè é. Ìgbà tí mo pè ìyàwó ẹ̀ pé àwọn kí ni ìyàwó ẹ̀ máa sọ, ẹ ṣáà máa pa á. So time ìgbà yẹn ni mo tó mọ̀ pé ó ti kó lọ ilé tí ó ń kọ́. Ìdẹ̀sẹ́ni tí àwọn àfọ́ ẹ̀ ló sọ fún mi pé àbóyá ilé yẹn ló wà tí network kò fi lọ. Mo níyàwó ẹ̀ náà àti pé ìyàwó ò rí, èmi àti ẹ̀gbọ́n ìta jọ ń dààmú lélẹ̀. So after ìgbà yẹn, wàhálà ṣáà máa ń ṣẹlẹ̀ gan lórí pé mo fẹ́ súnmọ́ ẹ̀, ò súnmọ́ mi. Mo ṣe ìgbà kan wà tó rí record kan lórí fóònù mi tó ní mò ń yàlè. Ó jí mi láago 3 òru, ó gbé Báìbù lèmi, Quran lèmi lọ́wọ́. Mo dẹ̀ ṣe pé mo là dàbí pé látijọ́ tí mo ti mọ̀ ẹ́, tọ́kùnrin mi bá gorí mi báyìí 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 ni kò rí fún mi. Mo tún mo ní òkè, èmi ò tún mọ̀ ń pa Quran o. Mo gbé báìbù, mo tún lọ àdàbí. Àwọn ẹ̀gbọ́n mi ti ẹ̀ bomi pé kí ni rubbish. Àwọn ẹ̀gbọ́n mi tẹ̀ máa ń sọ̀rọ̀, àwọn tó wà láàbúrò, pé wàá jí wàhálà lẹ́nìí, wàhálà lọ́la, aago 3, kí ni èjì ẹbí sọ́lá. Mo wá sì tẹ̀dá, mo ní ìrámọ̀ jẹ́ ká quit. Tí marriage ò bá ṣe fẹ́, kó kálukú máa lọ. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ. So Feb, oh, January 27 ló na àǹtí ẹ̀ pé òun ló ń dalé wa rú, kó máa lọ bọ̀. Ìgbà tí wọ́n jọ wà tó close, tó fi mí sáàrin òòrùn jọ́ngbà yẹn pé òun ló ń dalé ẹrú.
Ìgbà yẹn ti wà rí.
Dáadáa. Ní last year tí mi bá tiẹ̀ lọ tí gbogbo nǹkan ní last year ìtúnú àwẹ̀, kò sí ₦1 lọ́wọ́ ẹ̀, ò lọ sílé, ò wá bàdàn. Ẹ̀gbọ́n ẹ̀ yìí ló fún ẹ ní 10K pé kò send sáwọn family ẹ̀ ń bàdàn. Òun gan ló wá sọ fún mi pé, "Ah, orí tó kẹ́ máa fún ẹ ní 10K." Ìgbà ẹ̀dẹ̀ ni àwọn gan bá mi jà nítorí ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ bá mi jà nítorí ẹ̀. Ìgbà kan mo kúrò lé fún 7 days pé kò yé mi mọ́. Àwọn ẹ̀gbọ́n mi, ó ti pé gbogbo àwọn ẹ̀gbọ́n mi, Wọ́n ti ń pè mí káàkiri, àwọn tó wà l'abroad ń pè mí pé ibo. Ìgbà tí after 7 days tí mo kúrò níbi tí mo lọ máa jáde, kọ́ oríṣiríṣi kọ́ pé àmọ́ ṣe ránu lọ ni. Ẹgbẹ́ ẹ̀ sọ fún mi pé Bùnmi, ìgbà tó wà, mo ní orí tó kẹ́ mi ìfẹ́ àbúrò yín torí owó, mo ti ní owó mi kí n tó máa búrò yìí. Níjọ́ tí mo lọ lé, ìjọ́ tí mo lọ lé mi, oníṣẹ́ mi mo kọ́ lé yìí. Bùnmi, bo ni ìwé ilé ẹ wà? Mo ní èmi gan tí mo nílé mi mọ́bi tó wà, torí mi gbà níbi tí mo ti ra.
Èmi béèrè ìwé lé lọ́wọ́ ẹ̀.
Mi gbà níbi tí mo ti ra lé, tí mo ti gba lé. Nǹkan tí mo sọ fún nìyẹn. So ìgbà tó lé àǹtí ẹ̀ nílé ní January, ó ná àǹtí ẹ̀ January 27. So after second week, that's on the third, Saturday stroke Sunday, ó ló fẹ́ fi tipá bá mi sùn pé o ti rí record lórí fóònù mi ti ń lọ kíní kan. Mo ní làwọn ṣe ìyá wèrè, mo ń fagídí gbowó lọ́wọ́, owó oúnjẹ lọ́wọ́ ẹ̀ ní. Bí Sùmáyà ṣe ń lọ school, ò mọ̀ bó ṣe ń jẹ. Sùmáyà bẹ̀rẹ̀ school ní a year 3 months. Orí tó kẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ló bẹ̀ kó tó fún ní ₦5,000 lẹ́ẹ̀mejì. O mọ̀ bó ṣe wọ pampers, o mọ̀ bó ṣe ń sanwó school. Èmi mo ń sanwó school àwọn ọmọ, mọ̀ bó ṣe ń jẹ. Wà ní àwọn ọmọ ẹ tó wà bàdàn ògìlẹ̀ ọmọ, èmi á máa ra oúnjẹ imported fún ọmọ. Nǹkan tó máa ń sọ nìyẹn. So ìgbà tí on the third yẹ, ọmọ yẹn ṣe ibi tó aṣáà ti jọ ń drag ẹ̀ lórí bed, ọmọ yẹn jí, "Do you want to kill my mommy?" Ọmọ yẹn ń nà ń gba gan, ó ti yaṣọ mọ́ mi lára pé lálẹ́ ìṣe òun ṣàfà ọmọ Èkó lóun. Mo ní ọ̀pọ̀ lórí burúkú ni ẹni ó ti gbá mi ní gbogbo kinní. Record tí mo fi pe àǹtí mi kò mọ̀, àǹtí mi record ẹ̀, gbogbo ẹ̀ wà lórí fóònù mi. So bó ṣáà mo ṣá àfa kọ́dọ̀, àfa àtọ́jọ́ máa ń rìn, ó wà ní inú ilé níjọ́ yẹn. Yẹn wá ní àbábá àbúrò mọ̀ tẹ́ni yóò bá lóun ṣe kò ń ṣe túláàsì. Àfa yẹn sọ bẹ́ẹ̀ fún. So mo kúrò nílé fún 2 weeks, but mo máa ń wálé, mo máa wá check àwọn ẹrù mi tó máa wà nílé. Ó wá mi káàkiri. So ọlọ́kadà kan jọ́ tí mò ń gbọ́ ọmọ bọ̀, ọlọ́kadà kan lórí mi lọ sọ fún pé mo wà ládùúgbò. Ó pè mo nìbàdàn mo wà, pé mo wà ládùúgbò, mo wà, wọ́n máa ń rí mi ní school ọmọ mi. Sọjọ́ wá trace mi wá bíṣẹ́, ó rí i pé mò ń sùn, ó ṣàbí àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ mi. Mo ní Ràmọ̀, ibi tá a bá ti ló dàárọ̀ àti ló kalẹ̀ mọ́. Ó ṣáà ní kí bàbá yìí ó ní tòótọ́ ọwọ́ ní ó ní fault ipe èmi náà mi ń béèrè owó lọ́wọ́ ẹ̀. Yẹn wá ní tí ò bá kí ń béèrè owó lọ́wọ́ ẹ̀, kí ni ẹ̀tọ́ ẹ̀? Torí pé ó ń ṣiṣẹ́, pé torí pé ó ń ṣiṣẹ́, kí lè ẹ̀tọ́ ẹ̀? Ní 3 years ago, ẹ̀gbọ́n mi kan wà ní Canada, ó ní kí n máa ṣiṣẹ́ kan. Mo ní kó máa fún un, á lè máa fi bọ́lé. Alákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, first born wa, second born sick, ó wà lọ hospital. Ramon rí 110. Mo pè, mo ní Ramon, ṣé ẹ̀ tèmi dà? Ó ní Àbíkẹ́ máa rí màá fẹ́. Ìjọ kẹta, ṣé ẹ̀ tèmi dà? Ìjọ kẹrin, àwọn lọ sí Èkó, ó ní o ti fi sanwó school ọmọ ẹ̀. Mi dẹ̀ mind, kò kí tó bá ń ṣe nǹkan, kò kí ń dùn mí torí pé mo níṣẹ́ mi lọ́wọ́. So ńgbà tó di on February 20, mo délé, dáàjọ́ Tuesday. So mo ń check àwọn ibi tí àwọn gold mi wà. So ó rí mi pé mo ṣubú síbi bed, ó ní kí ló ṣe mí? Mo ní kò sí. So ìjọ yẹn wá ń bẹ̀ mí pé Àbíkẹ́ máa padà, pé òun ní fọwọ́ kàn mí mọ́, kí n máa bọ̀ ńlé. Ìjọ yẹn mo sùn lé, that's Tuesday stroke Wednesday. So ńgbà tó di Wednesday, alẹ́ Wednesday, ó tún fẹ́ ṣe pé kí ni mo ní wọ́n gbé ẹ ṣépè ní. Mo wá pe ẹ̀gbọ́n mi tó wà ní Canada àti tó wà ní US. Ó ní ẹ mò ń yẹra nù, orí kinní kan, ó send kinní yẹn sẹ́gbọ́n mi. Ẹ̀gbọ́n yẹn náà ń bú mi, ọkùnrin tí mo tẹ̀lé gangan. So ìgbà tó di láàárọ̀ ọjọ́ yẹn, Thursday, wá ń jó, wọn àti ọmọ yẹn ń jó, mò ń wẹ̀, bó ṣe já wọ bedroom, mo ní wọ́n gbé ẹ ṣépè ní. Ọ̀bọ yẹn wá ń gbọ̀dá rà mọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ tí mosque dé, kí ló ń ṣe yín ná? Ó wá ń jó jó ẹlẹ́sìn ipe àwọn tó wá sunkún wá bá òun. Ìyẹn jẹ́ ìjọ Thursday. Nígbà tí mo kúrò, àwọn gbogbo àwọn ẹ̀gbọ́n mi bú mi pé tí ló bá ṣe tí rédíò bá ṣe ń ṣe mọ́. Ẹ̀gbọ́n mi tẹ̀ kan sọ pé kí n kó kúrò nílé, pé tẹ́lẹ̀ náà wọ́n máa ń fún mi lókè lọ́ máa sùn òtẹ̀, kí n kó kúrò nílé, kí n má lọ ilé yẹn mọ́. So ìgbà tó di week yẹn, Friday tí mo máa délé, ó ti travel, ó ti kúrò nílé. Nígbà tó di mo wá lọ program kan ní Friday, mo dé ní Monday. Monday mọ́júmọ́ Tuesday, ọkọ̀ mi kàn ní kí n check àwọn gold mi èyí tó wà lábẹ́ bed, gold 3 million plus. Mo wá tì, mo dẹ̀ gbéra, mo lọ bá ìmáàmù ẹ̀. Mo ní ìmáàmù, àmọ́ ti kó gold mi nínú ilé. Ó ní rárá, kò rí bẹ́ẹ̀. Ó ní àwọn ok. Mo ní mo wá gold mi.
Ó ní èyí mélòó lẹ́ ń gbélé? Sùmáyà, Ramon, ìwọ pé Ramon náà ló máa kó gold ẹ̀. Mo ní kó má pè é. Nígbà tó di tú ìjọ kẹta, ó dé ìsàlẹ̀ ló ti bá mi dẹ̀, ó lọ òkè, ó kúrò, ó sọ̀kalẹ̀, ó lọ mosque. Mo wá lọ bá imam pé ó ti dé. Imam wa pé ó ṣáà ṣe pé ó ṣe. Imam ní kí n lọ túlé láti 8 di 5. Mo tún lé mi rí nǹkan kan. Gbogbo ibi tí mò ń lọ, wọ́n ní kí n má wá, pé ẹni tó mu aláàtọ̀ wọlé wá mú gold mi. Àwa tiẹ̀ ṣì ń rò pé ọmọ tó jọ ń rìn, so náà wọ́n á lóun pa àwọn èèyàn pé wọ́n ní ẹ òun lòun káwọn èèyàn wálé wá já mi lólè, ó ṣe kinní kan. So ńgbà tó di time gbà yóò ti lọ, ó wá lọ, kò wá sílé mọ́. Nígbà tó di March, May 3rd, ó rẹ̀ mí, ara mi ò yá, mo wà nínú ilé. That's ìjọ Friday gbàgbàgbà mo gbálẹ̀kùn after 3. Mo kàn ṣe, mo ṣe ṣílẹ̀kùn, mo wá jáde, mo lọ gbọ́ ọmọ mi ní school. Mo délé padà, mo ní kí n lo oògùn pé ó rẹ̀ mí. Mo gbé ẹ̀fọ́ jáde nínú ẹ̀kọ́, ẹ̀fọ́ yẹn wà lórí gas. Mo wá rí i pé wọ́n da nǹkan sínú ẹ̀fọ́ yẹn. Kí lélẹ̀? Mo re pé bóyá àfẹ́sí òjò ló fẹ́ sẹ́fọ́ yẹn. Mo dà sínú dustbin. Thank God, packer wà lórí dustbin yẹn. Nígbà tí mo wá gbé láì jáde nínú freezer, èyí tí wọ́n fẹ́ fún Sumaya lálẹ́ Thursday, ọmọ first born wá wà lọ́dọ̀ mi wá ṣáìtì. Mo dà sínú pot, mo fi ẹ̀fọ́ sí, mo fomi sí, mo gbé sórí iná. Ọmọ yẹn náà fẹ́ bread and tea, mo lọ fún ní sitting room. Mo wá padà sínú kitchen pé oúnjẹ yẹn ti máa ṣe. Mo ṣe bá same tea tí mo bá nínú ẹ̀fọ́, mo bá nínú rice. Mo kàn ní Ramon, wọ́n gbé ẹ ṣe pè ní ṣó lórí burúkú fẹ́ pa mí ni? Ó mọ̀ pé ó ti ṣe rí. Mo mú Ọlọ́run ló là mí. Oògùn tó ń lò ó lè rí ìrìnnú mọ́, torí kò ṣojú lásán mo ṣe fẹ́. Mo sọ ó ń ṣe number 100 tó lè gorí mi. Mo ní ẹni tí mò ń date kí n tó pàdé ẹ̀. Mo ṣe pé first one, mo ní mummy Ayọ̀, ó ti máa ń ṣẹlẹ̀ tipẹ́, mi ń sọ fún yín kọ́ báyìí báyìí báyìí. Wọ́n ní rọ́ ni lọ́dà keep ẹ̀. Tọ́mọ àwọn bá ti dé, kò tó 5 minutes bọ́mọ ṣe dé láti school nìyẹn, láti ibi iṣẹ́. Ayọ̀míkún bó ṣe rí ni, ah, ó wá yà, ó wà lórí fóònù, ó send ẹ̀ sí mummy. Àwọn ẹ̀gbọ́n mi ṣáà pè mí, wọ́n á ní kó wá wo ẹ̀fọ́ bí mo ṣe ẹ̀fọ́ yẹ yẹ tiẹ̀ ọ̀gán pé nǹkan dà sí i. Ṣé ó lè pa mí ni? Ṣé mo rí oògùn lórí ẹ rí? Òun ṣoògùn, òun ṣoògùn wọ̀ gbogbo ẹ̀ tó wà nínú wardrobe ẹ̀, ṣé mi mo kò síbẹ̀? Ìlọrin tó lọ, ṣé mi mo mú ẹ lọ? Torí òun rojọ́ mo fáì tí máa ní kó jáde sọ́rọ̀ rẹ̀. Tí mi bá nífẹ̀ẹ́, tí màá ṣe obìnrin gidi, mi ní sọ kó jáde sọ́rọ̀ rẹ̀, torí òun affect mi. Èmi tí mo ti ń gbè kan ṣe wá di pé màá máa pa àwọn ẹ̀gbọ́n mi, ìjọ ₦1, ìjọ ₦2. Ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé tó wà ní Canada, Ramon máa pè ẹ ló bàbá ẹnu gbẹ, ìjọ 300, ìjọ 200, ₦1 ò ní fún mi.
Bàbá.
Ètò wà l'Àbújá, bàbá, mo kàn ní kí n ṣàdúrà fún yín ni o. Mo ní kí n ṣe evidence wà dáadáa. Aláàjì, ẹ lè pè wọ́n, wọ́n máa send owó sí ẹ. Mi dẹ̀ kí n bínú. Àwọn ẹ̀gbọ́n mi gan, wọ́n sọ fún mi báwọn send owó sí ẹ.
300,000 sí mi yóò kí ni.
Bọ̀bọ̀ kan wà nígbà táwọn fa ọ̀rọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn ọ̀rẹ́ ẹ̀ ni. Ní last year February, mo ń wá ring mi, mo dé níjọ́ yẹn, mo wá, ó ti rẹ̀, mo fi sórí chair. So nígbà táwọn sọ̀rọ̀ yìí, bọ̀bọ̀ yẹn ọ̀rẹ́ ẹ̀ wá sọ fún mi wípé àbọ̀ṣe ring tí mò ń wá last year, ṣe mi mo rí? Mo ní mi rí ẹ̀ sojẹ̀. Ó ní bọ̀ Ramon wàá mú wá fún òun pé òpónú ti gọ ring ẹ̀ sílẹ̀, òun fẹ́ tà, òun fẹ́ fi sanwó ilé. Ìyẹn wá ní ṣé wọ́n ló ń sanwó ilé ní àbí ìyá Sùmáyà? Ó ní àjọ máa ń sọ ni. Ìyẹn nígbà tẹ́ ti jọ ń sọ, ó ní ìdá ti ta property ìyàwó ẹ̀. Mo wá sọ fún yẹn, mo ní mi rí ring yẹn o.
Ẹjọ́ ẹ̀rí gold 3 million yẹn náà.
Aláàjì dèní after gbà yẹn, ìjọ tí mo ló bu nǹkan sóúnjẹ sà, ó tún mú earring gan mọ́ mi. Aláàjì, ó mú earring gan mọ́ mi. Earring and chain àti chain ni mo fi sínú shoe rack Sùmáyà ní alẹ́ Tuesday, àlálẹ́ Thursday.
Ẹ wá ring yẹn, ẹ wá.
Aláàjì, mo wá, mi ò rí. Mo dẹ̀ sọ, mo ní ìrámọ̀ mi ní wá gold yìí mọ̀, òkun ògbẹ́rí, ọ̀sà òdẹ̀gbẹ́rí. Mo ní bọ̀tẹ́ tó mú gold mi, ìjọ tó bá kú, tó máa gbé sílẹ̀ sí ilẹ̀ máa kọ́, àfi tó bá sọ ring yẹn lókù. Ó ku ẹni, ó ku Ọlọ́run. Wọn ò dẹ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ máa ṣe gbẹ̀mí àwò pé ìgbà míì ó ní pendant kan tí mo kọ́ wá 2.8 ìgbà yẹn mo wà ní oyún Sùmáyà, olórí pendant yẹn ó fi sápò bọ̀, later ò rí mọ́. Àwọn èèyàn dẹ̀ máa ń wálé wa pé bóyá àwọn ará àta tó wọlé ló wá mú.
Irú obìnrin wo lẹ́yìn? Obìnrin lè fi 5 million wá gold 2 million.
Bọ̀ mo yáfì ẹ̀ fọlọ́run. Alájì, mi ò lè máa ṣerú, kí n máa lọ ṣiṣẹ́, kí n máa jìyà, kí nǹkan wa máa jókòó kó máa jẹ́. Mo ní truck tí mò ń sọ fún yín pé mo ya lówó tà. Ramon ta truck, sọ mi pé òun ta truck. Àwọn dírẹ́bà torí mo manage ọ̀gá mi ní truck, àwọn dírẹ́bà ọ̀gá mi ló pè mí pé, "Àǹtí Bùnmi, wà ìtẹ̀ fi ta truck yìí?" Mo wà shock. Mo dẹ̀ bí olówó wà níbi tó park ẹ̀ sí. Ọ̀gá mi wá fún mi níṣẹ́ kan, ó ní mo fi style gba 600,000 lọ́wọ́ ẹ̀ nínú 2 million tí mo yà fowó truck. Kò sọ dọ̀la fún mi pé òun kó truck, ṣó fẹ́ sọ mí dẹ́dọ̀ arìnrìn ni. So ìgbà tó yá tẹ́ aṣáàjà, èmi mo fọlọ́pàá gbé. Látàgbà tó wálé tó fi poison sóúnjẹ mi pé mi ò ṣe mọ́, ṣó fẹ́ pa mí ni, ó fẹ́ run mí ni, kó kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ẹ̀gbọ́n mi ti ẹ̀gbọ́n mi fọ́sàn wa ló wá pè mí pé Bísọ́lá wọn ń ṣe bẹ́ẹ̀, torí àwọn family ẹ̀ tó bá yá wá ní ìyàwó alákọ̀ọ́kọ́ kò fọlọ́pàá mu, torí mo ready àti bá ṣe case pọ̀ ló pé màá gba gold mi lọ́wọ́ ẹ̀ àti gbogbo property mi àti mọ́tò tó tà, truck tó tà. Ẹ̀gbọ́n mi ló tún fáwọn ọlọ́pàá lówó tó ń fi gba bail pé kán fi sílẹ̀ kó máa lọ. So gbà tó yá, ìjọ Monday, mo jáde ní Sunday kí n tó dé, generator tó wà nílé, ẹ mọ̀ pé wọ́n ní kéèyàn fi abẹ́rẹ́ gún ilẹ̀, torí pé òun ló kó 100,000 lẹ̀, ó gbé generator yẹn kúrò nílé.
Èmi ni mo ra generator, mo mú kó fún ẹ kó lọ ra generator ni.
Ó gbé generator yẹn kúrò nílé.
Yes, gbé.
So ńgbà tó wá di àárọ̀, inú wa bí mi, èmi náà wá gbé home theatre. Àwọn ẹ̀gbọ́n mi bí mi pé kí mo fẹ́ fi ṣe. Mo ju home theatre lọ pé kí n gbé sílẹ̀. Ó ti kúrò. So kó tó kúrò níjọ́ Monday yẹn, mo ṣe mú kì nìyẹn. Mo pe ọlọ́pàá, mo ní owó ilé mi ni mo san, àjọ ń sọ tẹ́lẹ̀ ní last Last year, 100,000 ló sọ nínú owó ilé èmi, mo sọ balance.
Láì ṣe London.
So ilé mo dẹ̀ ti san. Mo dẹ̀ pọ̀ ọlọ́pàá, mo ní mo fẹ́ change key ilé mi, tó bá ti dé, tó bá fẹ́ wọlé, màá ṣílẹ̀kùn fún un. Ó dẹ̀ wá, bó ṣe dé lọ́sàn-án yẹn, ó pè mí, mi gbé kó wá pé station. Àwọn yẹn pé mo ní mo ti wà ń biṣẹ́, kó dúró di time tí n bá dé. Ìgbà tí mo dé lálẹ́, ó wálé. Ṣé ọjọ́ kejì, ó kẹ́rù. Ó ní àwọn fẹ́ lóun lẹ́wọ̀n, wọ́n fẹ́ ṣe kinní kan, ó kẹ́rù, ó lọ. So ilé tó sanwó mọ́, ò ní right àti wọbẹ̀ náà. Bó ṣe wá ságídígbò ìjọ yẹn, wọ́n kàn pè mí ni, wọ́n ní bash láti àgà. Ok, látàgbà yóò padà wálé. Mo wá ní, "Ramon, thank God pé ó wálé lálẹ́, bóyá kó wá kẹ́rù ẹ̀. Mo ti ní mi ṣe mọ́." Ó lé mi, mo toast ẹ̀, mo dẹ̀ ní ó dá mi ṣe mọ́, wá kẹ́rù ẹ̀. Ó bá ní láéláé, mẹ́tàlá mi ò tó bẹ́ẹ̀, ilé tó máa sùn lélẹ̀. Mo ní wọn bí ẹrẹ wàá sùn lé mi. Títẹ́lẹ̀ ló pè é, Èkìtì ní mí. Mo ṣe ní àbúrò mi kó gbọ́mọ mi ẹ jáde síta. Mo ṣe fleet ẹ̀ ní pé òun fẹ́ sunlé. Àfàtànjọba náà ní ẹni kẹ́ wá jàǹbì yìí, ẹ lè fẹ́ wá mú document ni ẹni dẹ́ẹ̀ tí lóun ṣe mọ́, ẹ kẹ́rù yìí nà. Ó ní kò síbi tó máa kẹ́rù sí. Mo níbọ̀ orí ibi gbé generator sí tó kẹ́ lára. Ó ṣàní rárá, kinní kan aṣáájọ ń drag ẹ̀, ó lọ. Ìjọ kejì, wọn á pè mí pé ó ní mo fleet. Mo ní nǹkan ló ń lọ. Mo ní tí máa lóun kan ló ń lọ, mo ní right pé nǹkan ló ń lọ mo, torí pé ò bá mi tọ́jú ọmọ, ò dẹ̀ mọ iye tí mo sọ lórí ọmọ, ọmọ bọ́mọ ṣe ń jẹ wà ní ṣe bóun ṣiṣẹ́, ìwọ lọmọ wù. So mi dẹ̀ mind.
Mi sọ nǹkan bẹ́ẹ̀.
Mi mind, èmi lọmọ wù, mi mind.
Nǹkan tó ń sọ ìmọ̀ rẹ̀ búra sí.
Mi mind.
Aunty, but kí ni ó kan ọgbọ́n wọn tí wọ́n fi ní ẹ̀yìn rẹ̀ àwọn náà mú yín kúrò nílé?
Àǹtí ẹ̀, Alájì, ṣó possible? Ìgbà tí wọn àtàntí ẹjọ́ máa ń fún mi lọ́rùn nínú ilé, tọ́jọ́ wọn máa bú mi, kò sọ yẹ o. Táǹtí ẹ̀ bá dé pé Àlàó àbí kí lórúkọ ẹ̀, tó bá ń kì, tó bá gbé súyà súyà tí mo rà délé lè ó yẹ ẹja fi bu gàrí, kò sọ yẹ o.
But mo fẹ́ fojú bí ìwọ, àǹtí.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ìfẹ́ náà ni ẹ̀yin lẹ gbalé?
Àjọ máa ń sanwó lé ní, Alájì.
Ìwọ ló gbọ́nlé àbí mi kó o lé fún ẹ? Ìgbà tí mi lọ jáde.
Ramon, the first ilé tá a kọ́kọ́ gbà, ìjọ tá a kọ́kọ́ gbà, eight, hold on, ó kó 300 sílẹ̀, mo dẹ̀ fi 270 sílẹ̀.
Mo fún ẹ ní 400, ó bá mi ṣiṣẹ́, mo ní kó bá mi gba owó kan. Ó dẹ̀ bá mi gba owó yẹn, ó dẹ̀ bá mi sọ owó yẹn.
Owó iṣẹ́ tí mo bẹ́ẹ̀ ṣe. Owó iṣẹ́ tí mo bẹ́ẹ̀ ṣe, mo send ẹsẹ̀ mi yọ owó náírà bẹ́ẹ̀.
Kò ní ìdí pé kéèyàn pa ọkọ̀ kan. Ìgbà tó ní wọ́n jí gold ẹ̀, onígbọ́ gbé gold ẹ̀, right? Mi sí nílé ìjọ Tuesday ní ti wálé, pàtó jáde nílé. Ètò sọ pé wọ́n ní pé èmi àti òun rìn síra wa yẹn, ẹ jẹ́ n sọ fún yín, mi ìfẹ́ nǹkan tẹ́ pé èèyàn máa parọ́ mọ́ mi lójú mi. Truck ń dà mí láàmú. Truck tí mo rà, first truck tí mo rà, truck yẹn knock.
Ẹ dúró náà, I don't want to go deep into.
Mi fẹ́ sọ nǹkan fún yín ni bàbá, ẹ má yẹ kán parọ́ mọ́ mi lójú mi.
Ah, ó dà, ẹ sọ.
Truck yẹn, àbúrò ọ̀gá mi ló da nǹkan kó ṣe mọ́tò yẹn. Ẹ bá mi service mọ́tò, ó dẹ̀ fún lówó kó bá mi fi ra oil, ó dẹ̀ ra já oil, ó dẹ̀ dá sínú engine oil, ó ní knock mọ́tò yẹn. Mo dẹ̀ ń sunkún jọ yẹn, ó ní kí n má wọrí pé à ọkọ mi a máa rà mí jẹ́ kó dè mí àti ẹ̀pọ̀ nìyẹn. Ó dẹ̀ fún mi lówó yẹn. Ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí lo mọ́tò yìí, engine mọ́tò yẹn knock. Bẹ́ẹ̀ engine mọ́tò yẹn ṣe knock, mo wá sọ fún gbà bẹ́ẹ̀ ra engine o, ó dẹ̀ yá mi ní 400 àbí 350 ń jọ yẹn. Èmi náà fowó kun, ó fi ra engine. Mo dẹ̀ ra engine, wọ́n á gbé engine yẹn sí. Ògbà tó máa gbé engine yẹn sí, ó gbé àǹtí wa, ẹ̀gbọ́n mi wa. Mo dẹ̀ sọ fún ẹ pé first day sí máa kọ́ rí mi, sọ fún ẹ pé ìka èèyàn ni. Mi sọ bẹ́ẹ̀ fún ẹ. Ìwọ kọ́kọ́ fún ara ẹ, àbúrò méjì ló pè ẹ́, ló sọ fún ẹ pé à ẹ̀yin tẹ́ gbà sílé yìí, ó ní mission o.
Ṣé lóòótọ́ ni?
Aláàjì, kò sẹ́ni tó pè mí.
Alájì.
Wọ́n ṣe jọ máa ń sọ nìyẹn, kò sẹ́ni tó pè mí.
Alájì, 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 tí máa tí máa parọ́ Alájì.
Aláàjì, kò sẹ́ni tó ṣe wákàtí 5 ló ń bẹ̀rù ọ̀nà eléyìí ò bẹ̀rù ọ̀nà.
Alájì o, Alájì. Alájì, Alájì, ọ̀rọ̀ tí mi sọ yìí, tọ́pẹ́rọ́ ni mo pa.
Ṣé mo yẹ ń
Ẹ máa gbọ́ Alájì, ẹ máa gbọ́ Alájì, ẹ máa gbọ́ Alájì, ẹ máa gbọ́. Tọ́pẹ́rọ́ ni mo pa mọ́ ẹ, ìyá Sùmáyà.
Ẹ má ṣe pé.
Ah, kó ní kí ni mo kó nǹkan tí mi sọ kí Kúránì Ọlọ́run, ègún tó wà nínú Kúránì kó jẹ́ tèmi dẹ́kun pa ọ́ fọmọ ilé yìí. Ègún tó yẹ wọ́n pé Kúránì wọn là ń kà, ègún tó wà nínú Kúránì kó jẹ́ tèmi dẹ́kun lọ́nà pa fún. Mọ́tò yẹn wá ní ọ̀nà, mo wá ẹ́ńjìn mi sí, mọ́tò yẹn wá ń ṣiṣẹ́, mọ́tò yẹn ṣe ń ṣiṣẹ́, mọ́tò tó ń dá mi láàmú tẹ́tẹ́lẹ̀ bí kí dráìfà gbé mọ́tò lẹ̀ sórí títì, kí dráìfà lọ. Ó wá sọ fún mi, àwọn wà lé mi, òun jọ ní ó wà lé mi.
Ilé ẹ̀gbọ́n yín.
Ilé ike ẹ̀gbọ́n lélẹ́ yàbí ká. I know what I'm saying now. Ṣé mi ń parọ́ ni? Ó wà nulẹ̀ mi, ó wá sọ pé kí n jẹ́ ká lọ ṣáájú.
Tá a sọ bẹ́ẹ̀?
Òun ló sọ bẹ́ẹ̀ pé èmi òun padà lọ sí ọ̀dọ̀ àfáà kan. Mo dẹ̀ sọ fún yín pé ọ̀rọ̀ tí mi ń sọ èsì bá parọ́, Ọlọ́run nìkan ló máa ṣẹlẹ́rìí mi. Wọ́n á sọ pé mi ì lọ síbi kankan, Ọlọ́run mi ló mì mí wò, tó bá yá ó máa ṣì mí lẹ̀. Ẹ jẹ́ lọ́ọ́lé alájò yẹn rẹ̀ dé. Ìjọ kẹta ni mi àtẹ́jọ́ ń ṣeré nínú ilé tí mò ń bá ẹ ṣeré. Wọ́n á ní àwọn òun fi mí lẹ̀ pé mo fẹ́ sùn, ó ti rẹ̀ mí, mo rẹ̀ fi ẹ́ lẹ̀ ńjọ́ yẹn. Ó wá lọ ìjọ Sunday tó tẹ̀lé gbé pé àfáà yẹn nìyẹn. Àfáà yẹn ní pé à ẹ má gbà kí ọkọ yín ó sún mọ́ yín mọ́, ibi tó yẹn ti bẹ̀rẹ̀ líle. Ẹ má gbà tọkọ yín ó sún mọ́ yín mọ́, ibi tó yẹn ti bẹ̀rẹ̀ líle.
Ṣé lóòótọ́ ni?
Irọ́ pátápátá ni.
Alájì, Alájì o, gbogbo ẹni tó bá parọ́ mọ́ èmi àti ẹ̀, tọ́kì mi mò ń parọ́ mọ́ ẹ, bó bá tèmi mò ń parọ́ mọ́ ẹ, kálámọ̀ ní mi máa rojú.
Ẹ má ṣe.
Ẹ má gbọ́dọ̀ yẹn jọ sọ̀rọ̀.
Ẹ má ṣe.
Bọ́tọ́ pé wọ́n ló ń pamọ́ mi, gbogbo nǹkan tí mi ń sọ yìí, tọ́pọ̀ òdodo kọ́ ni mò ń sọ ni.
Ẹ má Ah, ah, ah.
Gbogbo ọkùnrin tó bá dorí yẹ. Bàbá mi máa sọ lórí sí it.
Ó máa jẹ́ tiẹ̀. Ó máa jẹ́ tiẹ̀.
Ẹni ó sọ tọ̀nà.
Ó máa jẹ́ tiẹ̀.
Ẹni ó sọ tọ̀nà máa parọ́ mọ́ mi.
Ó lè
Lójú ayé mi. Olójú góòlù ẹ̀, olójú góòlù ẹ̀ fún ara ẹ̀ ló pè ló sọ fún mi pé gbàtọ́ lọ́ jí góòlù ẹ̀, ó rẹ̀ pè pé à wọ́n mú góòlù ẹ̀, n ò sí nílé jọ Tuesday, mo ti kú nílé. Ìgbà tó kú òun lé tó wá sínú ilé wá sùn, ó ní àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní pé kò jáde kú òun lé, ó dẹ̀ lọ sùn.
Àbá mi láìpẹ́ ṣe ṣe pé.
Bàbá mi ní láti kẹ́lẹ́ mọ́ pé nǹkan tí mi sọ wà láì fọ́ mi ni.
Ẹ ti ṣe pé tó èpè yín.
Alájì mi wọ́n máa sọ tó heavy ni mi ń parọ́ náà. Ṣé máa parọ́, máa parọ́, máa ṣépè fún wa ni.
Ẹ ó lè máa ka yín lára bọ̀ ẹ.
Mi sọ́wọ́ alájì, irọ́ ló pamọ́ mi. Ṣé máa parọ́ mi? Mi ìyá wẹ̀rẹ̀ orí mi ò yí nà lójú máa parọ́ mi lójú mi, lójú ayé mi. I know what I'm saying. Mo fi kúrò ní Ọlọ́run búra, ọdún kírun ni mí nà. Mo fi Ọlọ́run búra fún yín. Àwọn obìnrin yẹn ti fẹ́ jà mí wèrè 5 days. Alájì, nǹkan tí mi ìbámu ṣe máa parọ́ ẹ̀ ni. Mo parọ́ mọ́ wọn, mi fọlọ́run búra fún yín alájì. Tí bá parọ́ mọ́ wọn, kẹ́lẹ́dà wọn fìyà jẹ mí. Bákan mi parọ́ ni, ẹlẹ́dàá máa fìyà jẹ mí. Mi parọ́ alájì, ìwọ lọ pamọ́ mi lójú mi. Olójí góòlù ẹ lọ pé góòlù 3 million ni. O lè sọ mi lè wọlé ńjọ́ Tuesday, mo dé ńjọ́ Tuesday, o wá ní wá sùn tó ń pé mo ká ẹ pẹ̀lú nǹkan kan, mo rí nǹkan kan lórí fóònù ẹ pé à òun bọ́kùnrin sọ̀rọ̀ pé ó gbà kọ́kọ́ ẹ súnmọ́ ẹ látijọ́ pé ṣé bọ́bọ́ yìí ò ní ilé máa gúnlẹ̀ fún ẹ, pé ṣé bọ́bọ́ yìí ṣé kò ní ilé máa gúnlẹ̀ fún ẹ. O rẹ̀ ní pé àkíní kankan kan ìyẹn náà sọ pé ẹ ṣé torí Canada tó fẹ́ ṣe fáwọn ló sọ pé gbà ló fẹ́ sọ páwò. Ẹ jẹ́ tí wọ́n á béèrè béèrè kan lọ́wọ́ aláàjì kó jẹ́ béèrè yẹn. Ṣé o sọ fún mi rí pé ọmọ ẹ̀rẹ́ máa ba ayé mi jẹ́, àbọ̀ sọ fún mi rí? Ṣé nǹkan tí mo fẹ́ sọ yìí sọ pé ṣó sọ mi pé ẹ̀gbọ́n ẹ̀ yìí máa ba ayé ẹ̀ jẹ́, àbọ̀ sọ fún mi rí?
Níbo lèmi àti ẹ ti ní ọ̀rọ̀ yẹn?
Alhaji, ṣé wọ́n sọ, ìwọ kọ́ ló sọ mí pé ẹ̀gbọ́n mi sọ pé Canada tó ń ṣe fún mi, wọ́n ní mo ti pé tí n bá dé Canada, ọmọ máa mú mi sí ni. Ó sọ bí àbò sọ bẹ́ẹ̀?
Ẹ sọjẹ tó sọ fúnjọ́ tó sọ̀rọ̀ yẹn, ẹ sọjà torí tó kẹ́ ló wà bẹ́ẹ̀.
Alhaji.
Pé ẹ̀gbọ́n mi fẹ́ sọ ẹ́.
Alhaji, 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 kò sí kò sí nǹkan tó jọmọ́ SOJ nínú ọ̀tá ìsọ yìí.
Ó jẹ́ gbowó lọ́wọ́ ẹ̀.
Gold tó kọ́ jí pé wọ́n mú yẹ́rìn tó sọ pé ring tó sọ pé wọ́n mú, pé wọ́n sọ pé n fẹ́ lọ fi ring pé mi fẹ́ fi sanwó ilé, ring ìlú ni màá fi sanwó ilé. Ṣèlú mi náà ní gold tí mo rà tó wà lọ́wọ́ ẹ̀. Gold tèmi mo gbà lọ́wọ́ ẹ̀ tó jẹ́ hand gold, ó ní mo gbà lọ́wọ́ ẹ̀, mi lè gbà lọ́wọ́ ẹ̀ tó tọ́ mi sọ pé mo lọ sẹ́kọ̀ọ́.
Ẹ já gbọ́rọ̀ látẹnu ẹ̀gbọ́n yín náà.
Parọ́ mọ́ mi parọ́ mọ́.
Tí Ẹrù ńlá náà ti dìrò
Alhaji, èèyàn téèyàn kú nínú ilé mi, ẹ jẹ́ n sọ nǹkan fún yín o, tẹ̀lé gbọ́ mi yé. Èèyàn téèyàn kú nínú ilé mi, ṣebí yóò méjì ló kú ní kíá mi. Ah, ṣé mo mọ ọkọ tí mi sọ ní àbúrò mi, ọmọ 41 years, ó kú sínú mọ́tò yín. Ṣé orí tó kẹ́hìndé bẹ̀ ni? Ṣé mo sákòó lé ni? Ṣé orí bẹ̀ ni? Ìyá sùnmọ́, ìyá kí ló ń pè, ìyá ọmọ tó ń pèrè wa tó kú, ṣé orí tó kọ́ wá síbẹ̀ ni? Ṣé mo sábọ̀ ni? Ṣé mo mọ ọkọ tí mi sọ ni? Ẹ tó pé ìyàwó mi tó wà ń bàdàn láì ṣe nǹkan kan fún un pé mo ń ṣe ṣìnà, which is right. Ṣé mi parọ́? Ṣé mi mọ ọkọ tí mi sọ? Ṣé o máa sọ mi di wèrè ni? Ah, orí mi ò yí náà, mi ìyá wèrè náà.
It's alright.
Sọ tó fẹ́ sọ.
It's alright, it's alright. Ẹ súnmọ́ wájú díẹ̀ mọ́.
Yes, sir.
Ọ̀rọ̀ yìí lágbára díẹ̀. Kí Ọlọ́run ṣe, kí ló ṣẹlẹ̀?
Sí ọkàn láyé.
Ó ń ṣe pè mí.
Èpè báwo? Èpè báwo? Yorùbá level. Èpè onítùmọ̀ irọ́ lásán. Yorùbá level lè pè. Ẹ má wọrí. Èpè oníjà wá.
Àmì Ọlọ́run.
Tá a bá ti wá èpè.
Ìpè ní giant.
Tẹ́ ẹ bá ti wá èpè lèmi náà sọ.
Ẹ bóyá jẹ́ ní Aláàjì mo.
Ẹ kú kàlẹ̀, mọ́ ń bọ̀ o. Màmá.
Ẹ kalẹ́ o.
Yes ma.
Gbogbo ọmọ Nàìjíríà, orúkọ tèmi ní Orítókè Àdìjàt Ọ̀nàlápọ̀.
Ẹ bá ń súnmọ́ kí ní ìdí ẹ̀sìn. Kí lè rò pọ̀ fà á ẹgbẹ́rún sí máìkì?
Mo ti gbà, mo ti gbà, mo ti gbà, èmi náà ti múra ẹ lẹ̀.
Kí lè rò pọ̀ fà á tábúrò yín fi ẹ̀sùn kàn yín pé ẹ̀yin lẹ́lẹ́yàwó òun kúrò nínú ilé òun?
Ẹ ṣé bàbá mi, a ní jọ ẹni tó ń wá, because mo rí rí i pé ẹni tó ń kú fún lẹ́yìn kò mọ̀ pọ́n fún fóun, ẹni tó ń jà torí ẹ̀ lẹ́yìn kò mọ̀ pọ́n ń jà torí òun. Bí mo ṣe rí ọ̀rọ̀ tèmi láàrin màtàbúrò mi àti ìyàwó ẹ̀sìn nìyẹn sá. Ìdí tí ṣe sọ bẹ́ẹ̀ ni wípé kò sí tá a ṣe máa rìn torí òní mì lè àwọn àgbàlagbà máa ń ṣe bóyá máa ń sọ bọ̀. Gbogbo nǹkan tó sọ pé mo ṣe lálẹ́ yìí, bó ṣe ń sọ̀rọ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí lóòótọ́ tọ̀, èmi nù Ọlọ́run pé àmùdálí ẹ̀rú o tó ṣe sọ́yìn, èmi nù Ọlọ́run. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, gbogbo tó bá tún kù, àdúrà mi kọ̀rọ̀ tí mò ń gbà tí ń sọ fún yẹn kankan, kọ́dún yìí tó parí yóò gbà. Bó ṣe máa rí nìyẹn. Mo ní ó ṣẹlẹ̀ pé àkọ́kọ́ mo délé wọn, kọ́tẹ̀ tó gbalé ni mo ti rí wọn. Mi ò gbọ́dọ̀ rábúrò mi kí n dànù kí ní mi rẹ̀. Ìjọ náà bóun àtọmọbìnrin ṣe dé nìyẹn. Ó lóun ara nǹkan lẹ́kọ̀ọ́, ọmọbìnrin ta kété síwájú sà má ní àwa títí ta ni ẹjọ́ ń lọ àzẹ̀ ẹ̀gbọ́n sàbúrò náà máa jowú ìyàwó tó nílé. Tí bá rí ẹ pẹ̀lẹ́ ní obìnrin mi ìmọ̀ tẹlomi bí tèmi ṣe rí ni mo ṣe ń sọ. Wọ́n ní à ẹ má pè mí ní kí n má pè ta ni ta ni níyàwó òun ni à ìyàwó ẹ kí wà Bísọ́lá tó bá rántí tí mò ń sọ kó máa já mi. Ìyàwó ẹ kí wà, ó dẹ̀ súnmọ́ mi, ó dẹ̀ kí mi, ó dẹ̀ bá sí wọn lọ. Èmi náà wá ń digbá mi bó ṣe bá tiẹ̀ lọ ń gbà yẹn ni. Sọtẹ́ ẹ já máa jọ wọn ra nǹkan lẹ́kọ̀ọ́, máa jọ ń wá gbà tó sì mọ̀ mí yóò máa kí mi.
Ó máa wá ra nǹkan lẹ́kọ̀ọ́.
Ọjọ́ máa ń wá. Wọ́n máa ń tẹ̀léra wọn wá.
Ṣé kò kọ́ náà ń gbé ni?
Island lèmi wà.
Ok.
Sàwọn wà ní ibi tó ti ń ṣiṣẹ́ ṣá, ṣáìdì máa tún yẹn lọ́dọ̀ wọn. Wọ́n ti gbalé ń gbà yẹn.
Mainland lọ́dọ̀ tiwọn. Island lẹ́yìn.
Bẹ́ẹ̀ lèmi ti ń tajà. Lèmi wà. So wọ́n ṣà máa wá, wọ́n máa ra nǹkan bóyá ìdíjọ́ kan ni mo ní à. Àmọ́ báwo lójú ẹ̀ ṣe wá rí báyìí? Ó ní àwọn ṣiṣẹ́ mọ́jú ní kinní kan kinní kan kan kan. Ó ti lẹ́yìn tó ń tẹ̀lé tẹ̀jọ́ ń tẹ̀lé àyè lọ gba ilé sèkó náà dìmọ́ tó ti ní ilé nìbàdàn. Ṣé Ìbàdàn ló máa lọ ní every time ní àná pé àwọn máa gba ilé nǹkan kan gbà wò? So later ṣan padà gba ilé yẹn. Mo rí pọ́nmẹ̀lẹ́ yìí ti lóyún tó bá jìjọ wa. Wọ́n lè ní àwọn fẹ́ ra nǹkan tí bá ń parọ́ máa já mi Bísọ́lá ọ̀ ní kí wọ́n máa sọ̀rọ̀. Wọ́n lè láwọn fẹ́ ra nǹkan lẹ́kọ̀ọ́, máa pè mí gbà kí n bá wọn rà wá.
Mo yìí rántí, máa bá wọn rà á lọ. Ṣé ń gbọ́ mi?
Ah, hundred percent.
Máa bá wọn rà Ọ̀rọ̀ ẹ̀sà, máa bá wọn rà á lọ. So later later, mo á rí i pé ó ti lóyún tó ti heavy. Èmi nìyẹn, ọkọ tó wà lẹ́kọ̀ọ́ tó dèmi làkọ́ bí bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni sà, ìyá ọ̀tọ̀ ló bẹ̀ mí.
Bọ̀ ẹ̀yin là kọ́ bí.
Èmi ni first born, ní second born. Bàbá kan náà ló jọ bí wa, à ń ṣe ìyá kan náà tó ṣe ṣàlàyé ń jọ yẹn sà.
Ẹ̀yin náà, àwọn náà bí lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni. Ní the same father but not the same mother, sà.
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
Èmi ni mo wà lẹ́kọ̀ọ́, ìyá tí ẹ̀gbọ́n sí lẹ́kọ̀ọ́. Èmi ni mo wà lẹ́kọ̀ọ́, mo wà ní àbá ẹ̀wọ̀n. So mo dẹ̀ must to máa mọ ẹni tó lóyún fún bó ṣe ń ṣe sí. Tó bá wá sábà mi lẹ́kọ̀ọ́ gbà mí, ó lè lékùrú, ó lè légbò. Ṣèmi máa ń mú ṣeré pé à ṣáàjẹ ni ẹni ṣáàjẹ lórí aṣáà máa jọ ń ṣeré bẹ́ẹ̀ yẹn. Ṣé ń Gẹ̀ẹ́sì mi? Tọmọ ẹ bá ní ìdí nǹkan, máa pè mí, máa dẹ̀ dá lóhùn.
Kí ló dé tẹ̀ káwọ́ lérí?
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Finish ni irọ́.
Ọlọ́run ló ní orí.
Wọ́n ti finish.
Aláàjì, ọmọ tí mi ti gbadé tá ti ṣe mọ̀ mí mu ẹ̀.
It's all right.
Lóyún fún mi, ṣé mo ti gbadé kan tó ti pé ọmọ ilé lóyún fún mi?
Ìtọ́ra ọ̀yá ọ̀yá, mọ̀ sọ̀rọ̀ yín lọ.
Ẹ ṣé bàbá mi, God bless you, sir.
Ẹlẹ́jà mi.
Máa ń lọ, máa ń bára nǹkan lọ, máa ń lọ bẹ̀ dáadáa. Mi ní mi lọ́bẹ̀ nígbà tẹ́mi àtọkọ ti fẹ́ tajà, mo ní accommodation problem, mo délé wọn. Mi gbà tí bímọ tán ni mo wá o, gbà tí ò ti bímọ mi ìdébẹ̀ o, mi ní parọ́. Mo délé wọn, èmi máa lọ bí ọjà mi, máa lọ lẹ́yìn àmàjẹ́ lálẹ́ kí n tó débẹ̀. Ṣé ń gbọ́ mi sà? Kí n tó débẹ̀, ọmọ àjọ ńlá gé ọmọ ẹ̀ ọkọ sí àwọn onúlé. Èmi máa bá wọn parí pé kí ni wàá lòṣì tẹkùrà yín sí. Èmi máa ń ṣe ṣẹ́wọ̀n táìmù tẹ́mi máa fi máa dé ọ̀dọ̀ wọn pé mo wà lọ́dọ̀ wọn. Tó bá ń jà bẹ́ẹ̀ yẹn, mo rí i pé ó tó stage kan ń gbọ́ sí mi lẹ́nu mọ́. Tákàtà bá wá, Wọn á gbọ́.
Wọ́n á gbọ́.
So kí nìyẹn máa ń dùn mí pé ah, ẹ rí dínkù mi ṣé tó pé mo ní nǹkan báyìí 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 lẹ́sẹ̀ṣẹ̀ tẹ́mi náà bá wá láti ta, ẹ máa gbọ́ sí mi ní ẹnu. Èmi máa fi ń gún àwọn méjèèjì lára bẹ́ẹ̀. Nígbà tó dé asọ́délé, ó ní ẹ ìyàwó òun, ìyàwó lè travel, kémi ẹ wà lé pẹ̀lú ẹ̀. Ó ní ẹ àǹtí òun ẹjọ́ mi ẹ Ramọ́ tí ò ní bàjẹ́, mo lọ látàárọ̀. Bí ṣe wà yìí, ọwọ́ àwọn obìnrin bí ọmọdé ni wọ́n wá gbàkàrà wá gba dùndùn. Try láti dùyàwó ẹnu kíyàwó ẹ̀ ṣe tó fẹ́. Ṣé ń bá mi dé, alájì? Try láti dùn nínú ọmọdé bí ọmọdé la rí. Tọkùnrin Yorùbá fún wa lójoojúmọ́, tó bá yìí rí lẹ́kọ̀ọ̀kan tó ń nawọ́ sí wa, ọkàn wa sì máa balẹ̀ lẹ́kọ̀ọ̀kan pé kò ní lójoojúmọ́ ni nǹkan tó sì ní ní time tó bá ní ó ń ṣe fún wa. So nǹkan tó bá ṣe tó bá ń dùn wá yẹn, a máa erase ẹ̀ kúrò díẹ̀díẹ̀ tó máa fi bọ́ sí normal normal fún ọkọ láya nínú ilé. Bó ṣe máa rí nìyẹn. A ní ẹ níjẹ́ kó má sọ̀rọ̀ jù, kókó ọ̀rọ̀ bẹ̀lẹ̀ mi ti jẹ́ kó mọ̀ yẹn. Má lọ fà pé bí yóò ṣe sọ pé ǹjẹ́ kó ti dé, ọmọ ẹ̀lẹ́ ti rí, ó ti lọ 7 days. Mo lẹ́mi náà pé kó gbé kọ́ mi, ó ti jọ kó wa pọ̀. Kò sí ìwà jọ kó wa pọ̀ ní bó ṣe ń pè tẹ́mi pè yẹn, bí ìwà tiẹ̀ pọ́n lé yẹ kó pè mí lé. Gbà tó dẹ̀ lé ń jẹ́ tó dé, ẹ káàbọ̀, ẹ kúlé, ẹ káàbọ̀ ni ẹ̀yin lẹ́ni lé yín aláìyálé gbélé mi.
Ẹ̀yin kọ́ lọkọ ẹ̀ tẹ́ fẹ́.
Èmi kọ́ ni mo fẹ́, so mi lè gba front. Ó láwọn nǹkan kan tó máa ṣe bẹ́ẹ̀ mi náà ṣe accommodate lọ́dọ̀ wọn yẹn tó máa dùn mí. Ṣé mo tó bẹ̀ láti sọ̀rọ̀ ni? Ṣé bẹ́ẹ̀ mi mo lọ́bẹ̀, màá ní láti pamọ́ra mi. Léèsì máa wà lẹ́sẹ̀ mi pé láti tẹ̀ ṣe kí ni, kí n get out kúrò ńbẹ̀, kí n wá way out. Bó ṣe máa rí nìyẹn. Ṣé ń get mi sàn? Ọ̀rọ̀ yẹn ń ṣà ń lọ, ó ń bọ̀, ó ń lọ. Iṣẹ́ wọn rí bákan lóòótọ́. Ọmọ ẹ̀lẹ́ dìde bọ̀ sí yàn bá jókòó náà pé Ọlọ́run lọ́lọ́run dáríjì mi ò mi tó ẹ̀ṣẹ̀ o, pé tí nǹkan bá ń ṣèyàn náà, a máa pọ̀ Ọlọ́run, a dẹ̀ tún máa tàwọn tó tún máa fi hàn wá, a tún máa tọ̀ wọn. Èmi ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Sọmọ ẹlẹ́ṣà lọ ṣọ́ọ̀ṣì wọn, wọ́n ṣe wọ́n fún mi ní mẹ́sẹ̀jì, lòun ò lè sọ fún mi, màá sọ fún kí má sọ ní màá mọ bí ṣe máa sọ fún. Ṣé bá àbúrò mi ni, mi ì lè jókòó kí nǹkan ẹ̀ bàjẹ́. Má dẹ̀ pàbúrò mi, òun ò lè ṣogun, òun ò lè ṣe bá, òun ò lè ṣàwò bó wá padà yà mí lẹ́nu létà ti padà rí pé àmọ́ òun wọ ọṣẹ. Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Alájì.
Ṣé ńgbà tó ń sọ̀rọ̀, mo sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi. Ẹ bá mi sọ fún kó dákẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó yà mí lẹ́nu pé mo padà ránṣẹ́ lọ́wọ́ ẹ̀. Máa ò pẹ́ máa wò nǹkan o, ìtàlá fi ń ṣe mọ̀kọ́ fi ń ṣe rẹ̀ ló ń pọ̀ yìí o. Mo rí ni wọ́n sọ fún mi sà.
Ẹ rí bathroom.
Ó ló dúró yìí.
Wàláhì.
Ẹ rí bí ló ti wẹ̀.
Tó ti ń wẹ̀kọ̀, ẹ máa gbọ́ ni, ẹ jẹ́ ṣàlàyé fún yàrá jì.
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Ó lè lóun fẹ́ lo epo. Ó lè ní kọ́ ìtì omi. Lórí TikTok sir, nowadays àwọn babaláwo àbáwọn pásítọ̀ àbáwọn ọlọ́sùn kọ̀ọ̀kan máa wà bẹ̀. Wọ́n lè kàn lè fún yàn nǹkan kékeré téèyàn máa rà fún àyàn tó máa ṣe tó máa dán, máa ń fún ní sea salt pé bùsọ̀mi fi wẹ̀, tó bá tún fi wẹ̀, tó bá jáde, nǹkan á change. Olójókòó tí bá parọ́ mọ́, tí bá parọ́ bí ti ń lé yìí, torí gbogbo àgbáyé ló ń wò mí o.
Life ni.
Ẹ̀jẹ̀ tó jọ bí wa á dà.
Máa dáa pẹ̀lú ògo
Ṣé ń gbọ́ sà? Gbà ó yà tún fẹ́lẹ̀ sára fi pajú lọ lọ sọ́dọ̀ ǹjọ́ kan ká mi láàmú tẹ̀lé débi tó ti ń ṣe pé kí ló dé ṣe fẹ́ pa ni. Olójókòó yìí ó mú mi lọ, àjẹyàwó ẹ̀ mọ̀, àwa méjèèjì làjọ lọ. Ìyàwó mọ̀ o, létà létà níyàwó mọ̀ bí abijọ́ kẹta sà. Ìyàwó ẹ̀ wà lórí ìjókòó, ẹ jẹ́ mi ní ẹ̀mí nípa ọmọ ẹ̀ bọ̀ sí kó tó bá ṣe tí ò padà máa sọ tóbóbìnrin ni mí.
Parọ́ mọ́ mi ni.
Ṣé ń gbọ́ mi sà? Mí ní parọ́ tí bá ṣe ni máa sọ. Ibi náà yẹn ti máa dá fún mi pé wọ́n ń ṣe pèmí máa sọ. Èmi àti ẹjọ́ labájọ́ múra wa lọ kúrúkúrú, abájọ́ níbi iṣẹ́, eléyìí ń sọ, tọ̀hún sọ, àwọn tí yẹ kó bá sọ̀rọ̀ ẹni àwọn wọ́n á pèpè wa. Ramon, kí ló ń ṣẹlẹ̀? Gbogbo àwọn tí mi rí ọ̀ lè pàdé mi títí kan lórí àwọn yìí.
Owó mi wọ́n gba nǹkan lọ́wọ́ mi.
Ṣé ń gbọ́ mi, aláàjì? Ọ̀ lè pàdé mi títí kan lórí àwọn yìí kọ́kọ́ mi fi ṣe jóbìnrin yìí. Mo tí gbogbo ṣe ń bẹ̀ sọ tọkàn rọ̀ ọ̀fẹ́ tọkàn ojú tún tì mí fi ṣe tẹ̀lé ẹ wá bí mi ṣe bú sí gbé bí ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún bẹ́ẹ̀ nìyẹn. Because ibi tẹ́lẹ̀ bá yẹ ká ti lo agbára ń gbà mí, tẹ́yìn ò bá lágbára yẹn lò, ó máa dùn yàn kọ́kọ́ mọ́nà ẹ pé kí lè léyìí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Aṣáàjọ wọra wa délé. Nígbà tá a délé, kí la máa ṣe báyìí? Ó ní o tún bá wọn rojọ́ ni o fẹ́ bá wọn ṣe, má lọ bẹ́ẹ̀ mọ́, yà alternative.
Mú mi wá lọ́wọ́ wọn bí 4 million plus ní nǹkan tó gbà lọ́wọ́ mi. Nǹkan tí mo ṣe gbé.
Má lọ bẹ́ẹ̀ mọ́, yà alternative. Tàbá alternative o, àwọn àánú máa fọ̀hún. Mo ní faith.
Ọlọ́run ṣàánú mi.
Adẹ̀jọ́ra wà nù lé ń bẹ̀. Tàbá gbọ́, ó ní program kan tá a máa ń gbọ́ lóru, bàbá Olúalọ́. Kò sí ní tèmi ò ń ṣe mí ní bàtẹ̀yàn jẹ́dé. A máa jókòó sí, a máa gbọ́, a máa follow ẹ̀, a máa ṣe prayer. Ramon máa bínú nílé pa, à ń ṣàdúrà Jésù, à ń ṣe kinní kan. Nígbà tí bá ní problem, tí bá délé oníkan tó bá ní mo wá, tí bá lówó ẹ̀, nǹkan tí bá ṣàmọ̀ ni máa follow. Ìfẹ́ ìtìyàn dẹ̀ lèèyàn máa tẹ̀lé, o lèmi ṣe follow mánu Olúalọ́ yẹn di bíi 12 gbà mí, gbà mí 1. Ìyàwó náà máa ṣe lọ ṣe bọ̀, èmi náà máa ṣe tèmi. Àbúrò mi máa bèrè wàhálà lóru yẹn, a lè má sùn náà nínú ilé yẹn. Ń gbọ́dọ̀ tó time, ó ní nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé ó máa fi léhùn lẹ̀ kíní kan kíní kan, torí mùsùlùmù ni wọ, kírísítẹ́nì lèmi. Mo ní kò sí wàhálà, mo tẹ̀ sí gbalé bọ̀, mo ní ìdówó láti fi tún ṣe pé èmi náà mi kò possible kí n jókòó sí ibi pẹ́pẹ́pẹ́ n tó lé mi wá ló lé mi wá nǹkan kan. Ó dẹ̀ ní kò sí wàhálà. Bó tún ṣe oṣù tó tẹ̀lé ni òun fẹ́ gba àwọn àlejò àwọn àfáà tẹ̀blíkì kan, wọ́n fẹ́ bóun ṣe máa ń lọ jáde yẹn, àwọn náà fẹ́ wá ṣèdá jáde nínú ilé òun, so wọn dẹ̀ ń rí èèyàn pé kinní kan ní wọn rí èèyàn, ṣé wọn fẹ́ rí èèyàn mọ́ láyé wọn ni? Ẹ dẹ̀ ń ṣépè, báwo lẹ wá ṣépè? Mo ní ẹ kò yé mi ní báwo dé mo ṣe ìṣíwájú ẹ̀ délé ayé, bọ́n ṣe máa ń ṣèjáde lè tiẹ̀ tí wọ́n wá fẹ́ ríyàn kankan. Mo ṣáà lọ, mo fìbínú jáde lọ sékòó tèmi, mi lọ tajà ń jọ yẹn. Ó tún dijọ́ kẹta, ẹ orí tó kẹ ìjọ ìlẹ̀ máa lọ lẹ́yìn tẹ́lẹ̀ kọ́ ẹ tẹ́lẹ̀ sí gba ẹ. Mo ní à mò ń ṣe one or two things lọ́wọ́ nínú ẹ̀ pé mi ní pẹ́ lọ. Mi ìmọ̀ tó tún gùn ókè, ó lọ Ìbàdàn, ó wá sí kò béèdé kó tó dé ńjọ́ yẹn, ó dà pé ó ṣíwájú mi dé. Mo pàdé ẹ̀ sáré lọ kírun, mi ń bọ́lẹ̀ lórí báìkì, mo fẹ́ wọlé. Ó tó kẹ́, mò ń bọ̀, ọ̀rọ̀ wà o. Mo ní wò tó bá ṣe tán, mo wà lókè. Mo dẹ̀ dókè òun kírun rí ẹ. Orí tó kẹ́, tó ṣẹlẹ̀ ni pé bẹ́ẹ̀ wà, ẹ má wọnú ilé wa lọ́la alẹ́ ọ̀la o. Mo ní kí n má wọlé wa lálẹ́ ọ̀la torí mi sọ̀rọ̀ ẹ̀dọ̀rọ̀ kínní, mo kọ̀ pò ṣe ń tèmi. Mo bọ́ sí bedroom, mo wẹ̀. Ó tún wá lọ kírun láàárọ̀ ọjọ́ kejì lásùbà fẹ̀rẹ̀. Bó ṣe ń lọ ẹ, mo sọ fún ẹ, gbúdọ̀ wọnú ilé wa o. Kíní kan kìnìún kó jẹ́jọ́ Friday. Nígbà mo dẹ̀ wọlé tí mi dẹ̀ tí níbi tí máa fọrùn kọ́ sí, tí mo dẹ̀ wọlé láyé, ó ti dúró tèmi sísí gbogbo street wọn. Iṣẹ́ bọ́lẹ̀ lórí ọ̀kadà, bó ṣe fly polo ariwo yìí nìyẹn. Ó ya ọgbà aṣọ mọ́ mi lọ́rùn, àwọn àgbàlagbà ìgbúrò dìde. Ó yìí wà lórí fóònù yẹn, àwọn ní ó fún mi láti jọ kò fún mi ní fídíò yẹn. Àwọn tó ya fídíò yẹn ní àdúgbò náà send ẹ̀ sí àwẹ̀. Mo rí lórí fóònù ẹ̀ bẹ́ẹ̀, mo ní kó send ẹ̀ sí mi, kò send ẹ̀ sí mi dìsín. Ó yìí wà lórí fóònù ẹ̀ sà.
Ìyẹn ìyàwó ẹ̀.
Ó fọwọ́ ẹbí olójókòó rì nípa rọ̀.
Èmi mo ti
Òun ló ń record ẹ̀.
Kò dẹ̀ fún yín.
Kò fún mi, kò fi sórí fóònù mi láti jẹ́ lòun ò ní fún mi.
Ok.
Kò fún mi ní fídíò yẹn.
Kò fẹ́ korí bà ní ni pé ṣebí ìyàwó lòun, ewu tó ń láti máa
Ó yìí wà lórí fóònù ẹ̀.
Òun ṣépè.
Ṣé ń gbọ́ mi sọ? Ẹ máa wo eléyìí o.
Ṣàmì.
Ṣé ń gbọ́ mi, aláàjì?
Ṣé mo mọ?
Gbogbo èèyàn ló ń wò wá, àgbáyé náà ti ń wò wá.
Ìwọ ṣépè, òun ṣàmì.
Ṣé ń gbọ́ mi, aláàjì?
Ń gbọ́.
Ó ṣàṣe fíìmù yẹn gan lálẹ́ jẹ́ ojájọ́ Friday. Bàbá tó mo pe bàbá mi, bàbá mi wá, bàbá tó jọ bí wa, ó snob bàbá yẹn. Bàbá yẹn wá sọ fún pé ṣé ìwọ ìwà inú ọmọ òun ra lè ń tanú lẹ́hún pé kò bó fi kọ́ léhun ó rí lẹ́yìn kọ́ ẹni tó ń yẹ̀yẹ́ kiri títí ló ń bọ̀ ló mọ bó ń ṣe ń jẹun. Èmi mo stop bàbá mi pé bàbá mi máa ṣiṣẹ́ kankan mọ́, pé màá máa fún lóúnjẹ. Tí bá kó cash fún ọmọ pẹ̀lú ọmọ ìjọ sáré bá ṣe transfer fún oúnjẹ bàbá mi lórí fóònù, àmọ́ àmọ́ máa gba cash ẹ lọ́wọ́ mi, kò ní fi kún iye tí mo ní máa ṣe sí bàbá yẹn ló máa ṣe. Kàkà kó raṣọ tuntun fún bàbá yẹn, Àbúrò ẹ̀ tó sọ ń bí mo gbọ́ kí ní ẹ̀ gíláàsì pé gbogbo àwọn ọmọ bàbá àwọn kò sẹ́ni tó níyàwó lé mi jọ níyàwó lé. Àbúrò ọmọ ìyá ẹ̀ ó bí ìbejì Kazeem àbílẹ̀ kẹta ìtọ́gbọ̀nù ya wọn, ọkùnrin ni màmá wọn bí ọ̀bọ́bìnrin ṣóyè ìsà, ó bí ìbejì.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi fẹ́ lọ, mo kó sí bàbá tó bí mi lápò. Bàbá mi náà fẹ́ ra bàtà, mo kọra pé ṣé mi nìkan lẹ bí ni? Kò sí bàbá gbọ́ bùkátà bí amọ̀dé bí kan tẹ́ pé ẹ̀yà ara máa yìí kan pé kí ló dé ẹ̀dẹ̀ sọ fáwọn tó kùnà èmi lẹ́ máa pẹ́ all the time. Wọ́n pe àbúrò mi, àbúrò mi ní kí wọ́n kó bàtà lò kú òun.
Èmi Ramoni.
Tí bá parọ́, ó kọ jù mí, ó kọjọ́ ọ̀hà mi.
Ẹ ṣé lóòótọ́ ni wọ́n ní ẹ̀yin lẹ̀ ń léyàwó kúrò lẹ́ẹ̀dẹ̀ gbogbo àwọn tó kù?
Bàbá mi, ẹrú Ọlọ́run, ẹrú yín ò ní dàrú, tèmi náà ò ní dàrú.
Àmín.
Èyí tó tẹ̀lé wa wá last week, ọmọ orogún kan náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta, ìdígi mẹ́rin ni wá sà. Àwọn kan yìí kéré ọtí tó wa, èmi là kọ́kọ́ ìdígi, tí ẹnì kejì ìdígi, ìkẹta wa tí yẹn náà ti yẹn tí yẹn náà ṣì wà láyé, ó tẹ̀lé wa débi njọ́ Friday. Bó fẹ́ gba salary, onítòun bá fi lè jáde lẹ́ni, ọ̀gá òun lè máa fún un salary. Ó ní ṣe tẹ̀lé wa débi.
Ọbẹ̀ ta, ọbẹ̀ ta.
Ìyàwó wà nílé ẹ̀, ìyàwó ilé títí ẹ̀ tó bímọ fún láàárọ̀ ọjọ́ ẹ̀, oyún wà lóṣù 2 ni mo ti gbà sọ́dọ̀. Gba ẹni iṣẹ́ Kótónú da, ó ń bá mi tajà, mò ń lọ rajà wá, mo ṣèkó mọ fún, mo dájọ́ sí, mo ṣèkó mọ rẹpẹtẹ, mo pa màálù torí mo le. Ọmọ àtọmọ yìí tún jà, bó ṣe jà tó bá ṣe jọ sí mọ́. Bàbá mi, ẹrọ ọlọ́ obìnrin ní máa ṣáìdì mi ṣáìdì ọkùnrin, gbogbo ọjà ayé mi ni màá fi rọmọ ẹ̀. Ó tún lọ bímọ fẹ́ lòmíì.
Ẹ tún rí design.
Mo tún rí, ó tún ti wá padà sọ́dọ̀ àbúrò mi tó tẹ̀lé mi, ó tún ti ṣàbí ọmọ mi fún, ó ti padà sílẹ̀ báyìí sí ní sẹ́lì ṣe báyìí sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín tó ní mo Bẹ́ẹ̀ ni bàbá mi, ó tún ti wá ṣàbí ọmọ mi fábúrò mi padà, ó ti wà nílé ẹ̀tọ́jọ́ ń wà báyìí báyìí báyìí, wọ́n á máa wò mí láìfù báyìí.
Ó tún lọ síbòmí, ó tún padà wá.
Torí kúnnú àwọn tó pè mí last week pọ́nà wà mí lágìrìgbò. Mi ń ṣe olórí burúkú, mo lè jákọ̀ọ́bí yín tó bá ti gbé wọn rẹ̀ mẹ́tẹ́ èkó ẹlẹ́kẹta èrè ló misuse ẹbí tó bá ti dé, tó bá ti dọ́dọ̀ tèmi, gbogbo orin yìí ni màá fi ìlẹ́sà ṣe, ni màá ní kó lọ fi tírìmù ẹ̀ ní kò lè wá ṣòkòtò mi, gbogbo ránẹ̀kì pólómì ni màá kó sí lọ́rùn ló fi ń pààrọ̀ ayé. Ó lè yẹ̀yẹ́ mi ní iṣẹ́ ní yẹ̀yẹ́ mọ̀ mí dáadáa náà.
Ní tó bá ṣe ni wàá sọ, inú ò ní parọ́ mọ́ ẹ.
Wọ́n tẹra mọ́, bó má mọ̀ ṣe tẹra mọ́, bó túmọ̀ kejì ṣe tẹra mọ́, wọ́n wẹ̀sùn ní kálukú.
Ẹni tó bá parọ́ ló máa Wàláì.
Ẹrù ẹ wà níbi tó di sí.
Ẹni tó bá
Tí wàhálà ilé oṣù àfà, má disguise bí oṣù àfà.
Mi ń ṣàfà.
Ẹ̀hẹ́n, ó lọ́lẹ̀ kẹ́rẹ̀ ṣé kí ní burúkú tó kọ́ sẹ́ni lẹ́rù ni.
Àbọ̀ ṣe pé fún
Ẹrù ayé tó gbé sẹ́ni.
Àbí iye
Máa bá
Ẹni ọmọ níyàwó mi àbí àbórí àbẹ́ṣẹ́ ti
Ìyá ẹ̀ ló fẹ́lẹ́ àfọ ẹ̀.
Ẹlẹ́yà níyà mi.
Bàbá mi ò fẹ́ yẹ ẹ lẹ́lẹ́ à. Ìdílé ìyá ẹ ló ti ń ṣẹlẹ̀ à. Bàbá mi ò fẹ́ yẹ ẹ lẹ́lẹ́ à. Mo bójú sí bàbá mi fi fẹ́ yá ẹ.
Mi ọmọ tó nà fọ́ lórí ní 3 years, èmi ni tọ́ lọ́dọ̀ mi.
Ṣọba wọn sí 15 years, 15 years ló sì lọ́ọ́ ọkọ.
Ọ̀dọ̀ mi ló Bàbá tó
Ọmọ àkọ́bí sẹ̀dọ̀ tó ti bẹ́ẹ̀ sí lọ́ọ́ ọkọ.
Ọmọ 18 years.
14 years, 15 years ló mọ́ ọmọ lọ́wọ́ ní kọ́lẹ̀ bá ń lé nuisance.
Èmi mọ́ ọmọ lọ́dọ̀.
Bàbá mi ò fẹ́ yẹ lẹ́lẹ́, ìdílé yẹ ẹlẹ́hà ni sà, ẹ má bínú sà, bọ̀ bàbá mi ò fẹ́ yẹ lẹ́lẹ́. Bàbá ìyá ò bójú lọ́dọ̀ bàbá mi, àmì náà lórúkọ ìyá ẹ̀ sà, ìyá ò bójú lọ́dọ̀ bàbá mi. Mo ìgbọ́njú bá tẹ̀ ìkéré, I'm a 50 going to 50 years now, sọ ọmọ ọdún mélòó ni o?
Ìyá tí yóò dúró ní ọkọ ṣá, ìyá tí ń
Bàbá má dùn ó lé ọkọ, ìyá tí ẹ ṣì fọ́ sáà alájì.
I know what I'm saying.
Bàbá mi fẹ́ bàbá ìyá ẹ̀ lójú sílẹ̀. Ìgbà tí ìyá ẹ̀ máa kọ bàbá mi lẹ̀ ló padà sẹ́nu ẹlẹ́yà lè ìdílé wọn.
Ọlọ́ṣẹ́ á ní.
Lẹ́ṣẹ̀ kan sí lọ láti múyàwó wọn fún kọ́ ló tò sí ẹ̀.
Ẹ mo bá ṣé mi máa ń tó sóbìnrin ni, ṣé mi ń gbóbìnrin?
Ṣé nǹkan tí mo sọ sí eyín?
Máa tó sóbìnrin.
So kò ń ṣàǹfààní, mo fẹ́ fàyọ̀ ṣá torí kò lọ lè Ah, lẹ́yìn church.
Ṣé ọmọ owó wá ni mi? Ṣé ọmọ owó ni mi?
Lẹ́yìn church, ó ń má dì ní.
Lẹ́yìn church, I don't understand.
Ọmọ owó lẹ́yìn church ni eléyìí kẹ̀, ó fa fóònù gbó.
Igbó tá a sọ yìí, ìwọ ló kọ́ mi kọ́ yé mu gbó. Tí bá pa ọkùnrin máa jẹ ìláyé mi nínú ọ̀gá.
Ó ṣe wàá rí nìyẹn, ó ṣe wàá rí nìyẹn, gbogbo tó bá ṣe pọ̀ wá ṣe ló máa mú ẹni.
Òun ló kọ́ mi kọ́ yé mu gbó náà. Nílé òwe pépà.
Oríṣiríṣi.
Ó ní mo ṣá ọ̀pọ̀ mọ́ yé mu gbó. Mo pa ṣé mi parọ́ mọ́ ẹ̀ ni?
Orí
Ṣé mi parọ́ mọ́ ẹ̀?
Ẹ máa gbà mí, ṣé mo ta gbóyà bí?
Èyí tó ń fọwọ́ jí góòlù òun lọ pé kí ní kọ̀kọ́ ẹ lọ sí. Tẹ bá fẹ́ mọ fact nǹkan tí mi sọ yìí.
Ibi tó kó góòlù sí.
Ó ní pé ìmáàmù olómọ kan ló gbé góòlù ẹ̀. Ó dá ọkọ̀ ọmọ ẹ̀ fún mi.
Oríṣiríṣi.
Ọ̀rọ̀ sí mi sọ aláàjì.
Ẹ dúró náà, ẹ dúró.
ó yẹ kó gbọ́rọ̀ mi yé.
Ẹ dúró, ìkan bẹ tí mo fẹ́ gbọ́ yìí o.
Ṣé kò dẹ́nu mi dáadáa?
Àwọn náà kọ́ yín bá ṣe ń mu gbó.
Bilára azim, bilára azim.
Mo ti jẹ́ ibi iná àbí wájú náà gbé mi o.
ìfọlọ́ ọba tó ní kábà búra. Fi Ọlọ́run tó ní kábà búra, òun ló kọ́ mọ́ yín ṣàgbóyè wa.
Náà ló gbé yín. Ẹ báwo lẹ ṣe kọ́ wọn bá ṣe ń mu?
Ẹbí bó ṣe mọ̀ ọ́
Mo parọ́ aláàjì, ó máa ní mo sharp.
Mo dá dùbúlẹ̀, mo á fi ń rọ.
Ó máa ní mo sharp, àwọn dágbére ṣẹ́rù mọ̀.
Gbogbo àwọn bàtà yìí ló mọ̀ pé ìwọ ló kọ́ ọmọ yẹn mú gbó.
Àwọn tó darúkọ tó bá dé kó tó bá mú ẹ.
Èmi Ramoni ọmọ mú mi, kí ló fẹ́ fi mú mi?
Má bọ̀.
Ṣọmọ burúkú ni mi.
Kí lẹ́nu?
Ìjọ tí wọ ìjọ tó lọ ìjọ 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 tó pèyàwó mi, ìjọ tó pèyàwó mi pé mo ń ṣe ṣìnà lẹ́kọ̀ọ́ mi báyìí.
Má bọ̀ lọ́la Sátọ̀dé. Èwo ní àwọn ìyàwó?
Ìyá mùsùlùmí náà.
Èmi.
Ṣé ó pè?
Ẹ tí mi lè dáhùn eégún.
Alájì. Alájì, alájì, tó bá yẹ pé irọ́ irọ́ ni mò ń pa.
Mi lè rí kí n dáhùn.
Tó bá yẹ pé Alájì, irọ́ ni mò ń pa, irọ́ ni mò ń pa.
Mi mọ nọ́mbà ẹ̀rí láyé mi, mi lè rí kí n dáhùn.
Kí ìyàwó mi wá sí báyìí, kó náà wá sí báyìí, kó wá sọ lójú ẹ̀ pé mo pé mo pé
Kẹ́mi tún parí ìwọ tó ní wàá fi wé ọjọ́ ẹjọ́ tí mi rí dálé ni. Aláàjì, ìyàwó tó pè pé ìyàwó òun mo pè yìí, mo rí lẹ́ǹkan.
Mi láìpẹ́ ṣe pé ìyàwó ẹ̀ lẹ́gùn yẹn.
Ẹ má bínú bàbá mi.
Ẹlẹ́yà.
Ẹ ṣe, mo dúpẹ́, mo understand.
Máa pè léegun.
Ṣé ń gbọ́ mi?
Nǹkan tó mọ̀
Ẹ̀kọ́ ni mo rí láyé mi. Ẹni báwo mo ṣe rí sà? Bàbá, mo ń pẹran léyà fún bàbá mi, máa ń rẹran fún bàbá mi, máa pa léyà lọ́dọọdún lórí invite ìyàwó ẹ̀ kó wa. Mo dẹ̀ ṣe tán lálẹ́.
Pé kó wá.
Mo dẹ̀ ṣe tán lálẹ́ ní kó máa tẹ̀lé mi lọ́lẹ́. Mo dẹ̀ ní tí bá rí ẹ̀rú máa bà mí pé kò lè tẹ̀lé mi lọ́lẹ́ ilé bàbá ọkọ ẹ̀ tó ti wá ṣẹran ni kó sùn sí. Sọ báwo mo ṣe fẹ́ mọ nọ́mbà rẹ ní bẹ́ẹ̀ sẹ́, má bínú sà. Mi lè mọ nọ́mbà ẹ̀ náà, ní kó tẹ̀lé mi lọ́lẹ́ tèmi, dẹ̀ ní kò lè mi ó má rí bẹ́ẹ̀ ló máa bà mí.
Alájì, alájì, kò sí nǹkan kan nọ́mbà ṣáà wà ń bì báyìí.
Gbogbo dúró sọ́nà bàbá kan tó bá ṣe
Ẹ jẹ́ fún nọ́mbà.
Mi ì mọ nọ́mbà ẹ̀rí láyé mi.
Ẹ jẹ́ fún nọ́mbà kẹ́ pè mí báyìí.
Ó gbọ́dọ̀ ṣe mistake pẹ̀lú tó ń sọ
Kẹ́ ẹ mọ̀ bóyá irọ́ ni mò ń pa àbí irọ́ ni àbí.
Ẹ kì í ṣe ìyàkọ ẹ̀.
Mi ṣe ọkọ ẹ, gbogbo ọmọ Nàìjíríà mo fẹnu sọ, mi ṣe ọkọ ẹ sà.
Mo ní òmù ẹ̀rì náà.
Ẹ dá sọ, mi ṣe ọkọ ẹ o.
It's alright.
Mi ṣe ọkọ ẹ rárá.
Mo fún yẹn ṣe business, mo fi ra àwọn nǹkan mi gbaṣẹ́ kan, iṣẹ́ yẹn mo sọ ń bì báyìí náà.
Dàrú ló kó yẹn fún yín.
Bàbá ni bàbá mi ló ta.
Màámi ló kó fún mi. Mọ́mí mi ló kó fún mi. Ṣé kí n parọ́ ọkọ̀ tí ó bá ṣe Alájì, ẹni bóyá kí n tí bá sọ̀rọ̀ tán wàá sọ.
Ẹjọ́ sọ bóyá yẹn ṣe jẹ́. Màá tún sọ. Bàbá yẹn ra two plus.
Mọ́mí
Wọ́n ní dìgì mẹ́rin ni wá sà. Mo sọ fún wọn yí pé bàbá mi, ẹ mọ̀ pé mi là kọ́ bí.
Ọlọ́run ló máa finish. Ọlọ́run máa finish pẹ̀lú ògo Ọlọ́run àtàkùn ìmọ̀.
Gbọ́ lẹ́ńbẹ̀ pé mi là kọ́ bí.
Dára sí.
Igirigiri ẹ máa ń ka èmi kún ìdígi tẹ fẹ́ ṣe yẹn, ẹ fún wọn nǹkan tẹ́mi bá ṣe àtàwọn ọmọ mi náà máa jogún ẹ̀. Ṣé àgbà bíbí ṣe sọ fún bàbá yẹn nìyẹn? Tó bá gbọ́ rédíò tó ní mo ti ní kó jókòó sí di rédíò ẹ̀ lálẹ́.
Ẹ̀yin kó máa gbọ́.
Mo ní ẹ ṣe mọ̀ nǹkan gbà tó wá yá sí ìyẹn wá lọ sí ìwọ̀n lọ, máa sọ fún bàbá pé bàbá, ẹ má ṣiṣẹ́ wọn, ẹ jókòó. Bàbá máa ní àwọn ń lọ Ìbàdàn, mi ìfẹ́ kẹ́ lọ sílé family house yín, ilé tẹ̀dẹ̀ lẹ́ ń ṣe, ẹ lọ yẹ̀ wò kọ́ má ti gbà mọ́ yín lọ́wọ́. Bàbá yẹn wá lókè. Nígbà tí bàbá débẹ̀, bàbá ní àwọn kan ti kọ́lé sí ẹ̀gbẹ́, àwọn kan ti bù nínú Bàbá mi yóò sì bù nínú lẹ́yìn, èmi lè mi ò fẹ́, mo ṣàfihàn lówó oúnjẹ àwọn tẹ̀lé ń tọ́jú wọn rìsáàfù kan ọ̀ràn yín ọ̀rí yín, ẹ lọ ta one plot nínú two plots, kẹ máa fọwọ́ yẹn ṣe kíni kẹ fi kọ́.
ilé àwọn.
Tẹ bá tiẹ̀ ń lọ Ìbàdàn, tẹ bá ń lọ látẹ̀kọ̀, tẹ bá ń lọ Ìbàdàn, ẹ máa rí ibi dé sí, ẹ ní dé sílé family. Bàbá yẹn dẹ̀ gbọ́ sí mi lẹ́nu, ó dẹ̀ ta lẹ̀ yẹn, ọwọ́ ẹ̀ lówó bọ́ sí. Ó dẹ̀ sọ fún mi láwọn sì gba ibáyò, ó sì wà lọ́rọ̀, àmọ́ olóhùn bàbá ọ̀ṣẹ́ ẹ mọ̀ pé mi ò sí Ìbàdàn, òun ló mú àbàdàn àbáyé ṣe lóòótọ́. The up to now, tí bàbá yẹn bá ṣe pé ó ṣe mi single mistake pé Ramon báyìí, ó máa jágbe mọ́ wọn ẹni àwọn ni tí bá parọ́ ṣe bí bàbá kan náà ló jọ bí okó kan náà ló gbé mi àti ẹ̀.
Ẹyọ kan náà.
Bẹ́ẹ̀ ni bàbá yẹn, bàbá yẹn mi ìṣe.
Alájì.
Ẹ bá lọ wọ ibi tí bàbá yẹn ń gbé ní wàyà.
Alájì o, alájì.
Ó dùn mí pamọ́ tí mo ní kò gbà salary ẹ̀ tó yẹ kó tẹ̀lé wa wá lálẹ́ ẹ̀ mọ ọ̀rọ̀ ẹ̀ mú tán.
Alájì, alájì.
Ilé.
Òdodo ló kó yẹn fún mi.
Ilé.
Bọ̀ mọ́mì mi ló kó yẹn fún mi. Owó yẹn wà lọ́wọ́ mi, right?
Èló?
500,000.
500,000.
Wọ́n kó yẹn fún mi tòótọ́, owó yẹn tẹ́ wà lákàntì mi. Ìgbà tí mọ́tò, tí ọ̀rọ̀ mọ́tò dé, ìwọ Bísọ́lá yẹn ló sọ fún mi pé gbogbo tí n bá fẹ́ ṣe, kí n má sọ mọ́, kí n má sọ nínú ilé mọ́.
Ẹ má sọ nínú.
Pé kí n má sọ nínú ilé mọ́. Ó fi kúrò ní Ọlọ́run búra. Ìwọ ló sọ fún mi pé gbogbo tí n bá ti fẹ́ ṣe, kí n má sọ nínú ilé mọ́.
Nítorí ẹ̀gbọ́n yín.
Ó ní pé tí n bá ti sọ̀rọ̀, ó ní pé tí n bá ti sọ̀rọ̀, nǹkan yẹn máa ń wọ́.
Ẹnu yẹn ń ṣe wàhálà.
Ó ní pé kí n má sọ fẹ́, ó ní kí n má sọ fóun, ó ní kí n má sọ fóun, kí n má sọ fún ìyàwó mi, kí n mọ̀ sínú mi.
Gbà tó ní ká má sọ fóònù náà, that means pé àwọn èèyàn kan wà bẹ́ẹ̀.
Má sọ fẹ́ nìkan. Generally, má sọ fún wọn. Mo wá ta nǹkan yẹn. Ìgbà tí mo ta, mo fowó kó yẹn, mo kọ́ ṣiṣẹ́ kan gbà yẹn tí mo ṣe, ẹni yẹn fún mi iṣẹ́ yẹn bí i 100 container. Mo lè ṣiṣẹ́ yẹn bí i 400 kìíní kan ta 400, 4, 40, 40 million seven 40, 47 million, 4, 47 million. Iṣẹ́ tí mo ṣe, iṣẹ́ yẹn lọ, ẹni wá lóun ní 500 container lórí omi, pé mi náà ni màá bóun gbé. Ó wá láwọn nídìí owó.
Ẹnu 40 million kìíní, èló lè rè yín bẹ́ẹ̀ bá?
Èmi tí wọ́n wà ń bẹ̀, mo ní máa rí tó 500,000.
Ah, ẹnu 40 million plus.
Bẹ́ẹ̀ ni aláàjì, torí pé kò ń ṣe mi nìkan ni mo rí.
Sẹ́ni láti ẹ̀yìn
wò. Ṣe yìí lájọ ṣe.
Bí a ṣe yìí.
Ẹ Wọ́n máa ń pẹ́ nìyẹn ní láàrú sọ.
Ṣèyí kí ni? Ẹ bẹ́ẹ̀ bá dákọ̀ Ṣèyí ń bàdàn, ẹ gbọ́dọ̀ sọ dílé kọ́mọ̀ jẹ́ Ṣèyí má
Èkó lẹ́ni yẹn náà wà, àjọ ṣiṣẹ́ yẹn ni. So àwọn driver náà mi fún wọn lómi fún wọn bí i 900 aṣáàpù yẹn mọ̀ra lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Pàtó wọn làwọn fẹ́ ṣe iṣẹ́ ilé, wọ́n wá ní a máa nídìí okùn.
A dẹ̀ máa ní ìtakùn ní.
Àti Bísọ́lá, ẹgbẹ́ nu sí mike, ẹ wá mọ̀ lọ lé.
Ẹ jẹ́ n parí nǹkan tí mi.
Ebi ọ̀rọ̀ lé bàbá rẹ ni.
Ọ̀rọ̀ lé bàbá mi kọ́ ni mò ń sọ.
Ẹ bá rọ owó tí ìyá rẹ kó fún ọ.
Ọ̀rọ̀ owó tó ń sọ ni mò ń sọ fún yàrá.
Ẹ wọ́n ti wá sọ pé owó tí màmá kó fún yín nìsín, wọ́n ní bàbá ni wọ́n ní. Ta ni màmá sọ pé ó ní owó ń gbà wọn kó fún Ẹ ṣé ìbọ̀rọ̀ yẹn ni sá, ọ̀rọ̀ fámìlì yín nù, ẹ lọ́ mọ ìyẹnjú yín torí ká yanjú ọ̀rọ̀ obìnrin.
Bàbá mi ọ̀rọ̀ ló luwó yẹn.
Ọ̀rọ̀ àìpé kọ̀ọ̀kan obìnrin àbọ̀kan sókòwò lọ yín.
Kò gbà ń bẹ̀.
Ẹ fi iná ìlà ilẹ̀ o, ẹnìkan kan ò kún bí o. Ṣé obìnrin gbowó?
Kò gbóhùn yẹn lọ.
Ẹhẹ́, tí ó bá ti gbà ní owó yẹn, ẹ jẹ́ àyànjú ètò wà nílẹ̀, because tẹ́ ẹ mú wá ní ẹ ò bí ẹ ti wulẹ̀ kọ́ mẹjọ́ rò tó ń lé ẹjọ́ ìtí wọ́n bá gbé síwájú adájọ́ Ìní ọ sọ̀rọ̀ lé lórí.
ló máa dá. Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Ìtọ́ wà níwájú tiwa lónìí ó ní pé ìyàwó yín kọ̀yìn, ó kọ̀yìn lẹ̀, ó gbọ́mọ yín lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó dẹ̀ sá látìlẹ́yìn rẹ̀ ní ló lé kúrò nílé yín tó fi lọ lé léyìí. Ìgbà tí mo dẹ̀ bí lánàá, ẹni ẹ fẹ́ mọ ọ̀rọ̀ ọmọ yín pé nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn, ẹ já lọ bẹ̀ yẹn straight. Èyí kí wọ́n bẹ̀ wọ́n náà tọ́jú ọmọ nǹkan gbà tó wà pẹ̀lú yín, sí lóòótọ́ ni?
Aláàjì, irú Ọlọ́run pa mí ń tọ́jú ọmọ, ṣe understand? Ìgbà tí mo ní problem, tí mo ní issue, wọ́n gbowó lọ́wọ́ mi, ìwàhálà bẹ̀rẹ̀.
Wàhálà bẹ̀rẹ̀.
Wàláì.
Ẹ dúró bá ṣé ẹ ti wà ókè padà báyìí?
Owó yẹn yìí wà lọ́wọ́ wọn tí owó yẹn ni mo gbé wá sí báyìí, wọ́n dẹ̀ bá a sọ lágídí pé kọ́ fún mi lówó mi bàtà ogójọ́ yẹn tán ẹbí lọ́wọ́.
It's alright. Ẹ súnmọ́ kí nìyẹn mà.
Ẹ sàn.
Ipa wo lẹ kó tí tẹ́ ẹ sáré kí obìnrin mọ́ kọ àbúrò yín nígbà tó yẹ pé wà ń bẹ̀?
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ ìbéèrè tẹ̀bí. Inú mi ti ẹ̀dùn pẹ̀lú ìbéèrè tẹ̀bí mi. Tó bá ń fa wàhálà, àbọ̀jọ́ wọn argue, àbí mo rí wọn tó ń ṣe gbọ́nkú gbọ́nkú síra wọn, màá pè ìyàwó lọ́tọ̀, kí ló tún ṣẹlẹ̀ báyìí Bísọ́lá? Màá pọkọ lọ́tọ̀, á ní ẹ̀wẹ̀ fímílẹ̀ jàre, kí ni mo sọ fún yín pé ó ṣẹlẹ̀ bọ̀? Mo tiraka, Ọlọ́run náà dẹ̀ rí ẹ̀jẹ̀ tó ibi tó dèmi àti ẹ̀pọ̀ náà dẹ̀ ń gbọ́ lálẹ́, ó dẹ̀ ń rí. Ọlọ́run tó dẹ̀ ṣẹ̀dá wa ó ń gbọ́ ní tí mo sọ lálẹ́. Tí n bá parọ́ àbí mo ní kíníkíní kan, àbí inú mi ń dùn nígbà tó bẹ̀rẹ̀ ìjà wọn kó tó do ní mi ṣe mọ́, mò ń ṣe lọ́wọ́ nìkan ló kù. Mo gbìyànjú, òun ò ní lè sọ tọ́mọ́ lálẹ́ ǹsìn bọ̀, ìyàwó máa testify sà.
Nígbà tó lóun ṣe mọ́ ẹ, ǹjẹ́ sọ nǹkan kan, ǹjẹ́ gbìyànjú pé àmọ́ lọ?
Ah, mo ti sọ sọ sọ, mi lè káyé ìgbà tí ti sọ kó tó di pé wàá kọjú ìjà sí mi pé èmi gangan ni mò ń dá lérú.
Àwọn náà kọjú ìjà sí.
Ó kọjú ìjà sí mi náà lẹ́jọ́ tó wá rò bí.
Mo gbọ́ tí lọ́wọ́ ọmọ ilẹ̀ yìí ni.
Ọtí lọ́wọ́ ta ni?
Ta ok, ẹ tó mutí.
Kò kí mọtí ẹ máa.
Kò mọtí tẹ́lẹ̀.
Kò mọtí mi ti bá ó máa mọtí ó bá fa, kò kí mọtí mọ́. Ó wá gbé ó ní fìlíbọ́ọ̀dù kan tó máa ń gbé wálé.
Sẹ́ni tó wá ló fóun lọ́tí nù.
Òun máa ń gbé wálé, òun náà máa ń gbé wálé. Mo wá ní fún bọ́tù yẹn, wọ́n ṣe léyìí gangan ní ilé wọn, wọ́n gbé sínú freezer. Mo wá ní fún bọ́tù yẹn lọ́wọ́ ẹ̀, mo wá gbóòórùn ẹ̀, mo wá gbóòórùn ọtí. Wọ́n fi nǹkan ṣe mí ní Aláàjì, mo parọ́, Ọlọ́run.
Wọ́n lè fi nǹkan ṣe rẹ̀ rà mọ́.
Wọ́n bí fi nǹkan ṣe mí, Ọlọ́run ní.
Góòlù tó gbé lọ gbélẹ̀.
Ẹ̀yin tẹ́jọ́.
Tọ́jọ́ lè ṣe kókó.
Ló gbé kí ló gbé?
Góòlù tó gbé kó lọ gbélẹ̀.
Aláàjì.
Ó ló gbé gold.
Aláàjì.
Kí ẹ tó ṣí fóòmù lé onílé lọ sókè.
Aláàjì.
Àlejò ní mí.
Aláàjì.
Ìdébẹ̀rì.
Aláàjì.
Mo kàn wọ yàrá wọn.
Aláàjì.
Mo dẹ̀ ṣí fóòmù.
Aláàjì.
Mo dẹ̀ kọ́ bọnú ṣéènì àwọn bẹ́ẹ̀dì oníṣéènì yẹn. Ó kó dẹ̀ kọ́ bọ́dẹ̀ kí dẹ̀ yọ sọ́ọ̀sì skul.
Ṣé mo mọ bí tó ń gbé góòlù sí ni?
Sọ́ọ̀sì Sùmáyá inú ẹ̀ ní ọmọ yìí kó góòlù.
Ṣé mo mọ bí tó ń kó fóònù sí ni?
Sọ́ọ̀sì ọmọ kékeré sà, ó dì í sínú ẹ̀, ó dẹ̀ fóòmù yẹn ti là. Ẹ mọ̀ pé àwọn fóòmù kan wà tẹ́ pé irin máa ń wà ní mídùú ẹ̀ sà. Àwọn bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ ni sóòtú wá fi style láàrin, wọ́n tún máa wọ bẹ́ṣíìsì oníwíwọ̀.
Tí mo mọ kọ́kọ́ pa.
Ọmọ mo mọ irú bẹ́ẹ̀dì ṣé ta lẹ́yìn dùn nù yín tẹ́ fi ń lo bẹ́ẹ̀dì?
Ẹ̀yìn òdùn wọn rà wọ́n gbé wá tòkùnbọ̀ bẹ́ẹ̀ fún ọ lásìlò òyìnbó ni.
Ah, ẹ lẹ bẹ́ẹ̀ imported bed.
Bẹ́ẹ̀ ni, ṣé ó yẹ yín sà? Bẹ́ẹ̀ni yẹn ti wá là, ó wá kó nǹkan yẹn sínú toilet roll.
Patrick.
Alájì, inú toilet roll àti socks, ó wá yọ bedsheet tọwọ́ fún duvet tọwọ́ fún bẹ́ẹ̀dì yẹn, ó wá kí bọ́ àárín yẹn.
Kíni
Sòṣàlejò lè wọlé kókò wọ yàrá oníyàrá, kó dẹ̀ yọ bedsheet yẹn sà, kó dẹ̀ ṣí bẹ́ẹ̀dì yẹn sókè, tó dẹ̀ kọ́ bọnú ẹ̀.
Ẹ dákun, sáà jẹ̀nu máa wálé yín.
Àjọ̀dún ẹ̀ wálé wọn o, èmi kò kọ́ Ọlọ́run jẹ́ Ọlọ́run jẹ́ sí mẹ́.
Àwọn mẹ́ta là ń gbé nílé ẹ̀ máa, àwọn mẹ́ta là máa, Aláàjì, àwọn mẹ́ta là ń gbé nílé. Ẹ jẹ́ kó sọ ọkọ fún náà ọ̀rọ̀ tí ń fẹ́ sọ yìí, bóyá kó pe imam, àwọn èèyàn tó mọ̀ sí nǹkan wọn tó méjì mẹ́ta tó mọ̀ sí. Ìgbà tó pè mí tí mo wà ń jáde, ìgbà tí wàhálà yẹn pọ̀ jù fún mi, mo lọ jáde. Ìjáde ló ti pè mí wípé ọmọ tó kú jí gòdì ẹ̀.
Sọ ọ̀rẹ́ àbúrò yín máa jalè tẹ́lẹ̀ ni?
Aláàjì, ẹ ṣé, mo dúpẹ́, ayé yín ò ní bàjẹ́. Ó lọ síbi iṣẹ́ wọn ti ń kà, òun ti rí traces pamẹ́lẹ̀ yóò fẹ́ fẹ́ wọn mọ́ òun, òun dẹ̀ máa ṣèkà fún Tó o bá wọ́ gbogbo owó tó wà ní àkáǹtì ẹ̀ kúrò, o máa gbé gòdì ẹ̀ ń lójókòó. Àwọn èèyàn bá ní pọ̀ fóònù wọn.
Alájì, Alájì, tí n bá sọ bẹ́ẹ̀, Alájì, tí n bá sọ nǹkan tó sọ yìí, tó pe àwọn tó ní mo fẹ́ wọ̀ ọkọ yẹn, tó fún wọn nọ́mbà yín, ẹni kò fún wọn nọ́mbà yín, ẹni kò fún wọn nọ́mbà yín, ẹni kò fún wọn nọ́mbà yín, kẹ́ni yẹn kẹ́ fún ẹni yẹn.
tó bá wà sí Ẹ má bínú.
Orí afẹ́fẹ́ ni.
Ẹni.
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ mélòó ló fi ATM wọ owó.
Alájì, ọ̀rọ̀ tó ń sọ yìí tó ní pé èmi ní mo sọ fẹ́ nìkan pé máa ta.
Ṣé o fi ATM gbowó àbí o gba owó?
Ṣebí ìwọ Ṣebí ìwọ ló gbàgbé ATM sọ́dọ̀ ọkùnrin? Ṣé mi mo gbà? Ṣé mo parọ́ ni? Ẹ pé bọ̀dá, ẹ pé bọ̀dá Dèjì, mo dé pé bọ̀dá Dèjì, gbogbo ẹ̀fíìsì ló wà bẹ̀ gbà tó ń pè pé à ó jọ kó bẹ send nọ́mbà ATM ẹ̀. Ṣé mi mo gba ATM lọ́wọ́ ẹ̀ sílé ọkùnrin ni?
Ok, o fi ATM gbowó.
Mo fi ATM ẹ̀ gbowó. Tí bá fi gbowó, ó máa mú fún mi pé àmọ́ ni ló fààyè báyìí.
Mo fi ẹ́ lẹ̀. Mo fi ẹ́ lẹ̀ sí Ṣùgbọ́n alájọ ti gbé mi wá sáfẹ́fẹ́. Truck mi, mo fún ní 2 weeks, mo fẹ́ gba 2 million mi.
Lọ́wọ́ ta ló bá ti gba 2 million? Lọ́wọ́ ẹ̀ tó lẹ̀ mọ́lẹ̀, lọ́wọ́ ẹ̀ tó kó bá.
Alájì.
Níbo ló ti kó bá yín?
Alájì, olóko bá mi. Alájì, olóko bá mi.
Ẹ jẹ́ kí n mọ.
Ismail tó yẹ kó bá mi ni pé mo ṣàlàyé fún ẹ ìwé ẹ̀dá tí mi jẹ́, mi sọ fún ẹ bẹ́ẹ̀ ni ṣe jẹ́ sí mi, mo sọ everything fún ẹ. Tẹ́ bá tẹ́yìn ò bá gbọ́ mi yé, tẹ́ bá understand mi, èmi understand ara mi. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀, orí ọmọ rẹ̀ yìí.
Sọ pé torí pé mo wá sọ́dọ̀ ni wàhálà fi bẹ̀rẹ̀.
Ó dẹ̀ sọ fún mi fún ara ẹ̀.
Oúnjẹ náà oúnjẹ omi oúnjẹ ata mi tí àwọn ẹ̀ bá wá bàdàn, èmi tí máa ṣe bẹ̀ tó máa lọ́ máa bọ̀ rè.
Ọ̀gádé.
Ó dìgbà tó dẹ̀ tó dé Oúnjẹ ata mi, oúnjẹ pọ̀ mi.
Ọ̀gádé. Ọ̀gádé, mo lè parọ́. Lè parọ́ fún ìgbà.
Òòrùn wọn mú wáyé ilé ilé yá pé ilé ìtumọ̀ àwọn ìyàwó wọn padà tọmọ.
Tó ní ẹkú òun lé.
Wọn lẹ́nu kúrò lọ́mọ kúrò ní.
Tó wà ń ta.
Ní ìsíta gbogbo ọjọ́ bá ní.
Fún ẹlẹ́fìdè.
Ìwọ́n tó ní wọn
ló gbà lọ́wọ́ mi tó fi ń tajà.
Alájí.
Ok, mo bọ̀.
Èmi ni fún ẹ fún ara mi.
Mr. Ramon, ok mo.
Alájí, ẹ má bínú, ọ̀rọ̀ tó sọ tó fẹ́ sọ lémi ní lọ́mí nígbàgbé.
Ńgbà
Ńgbà tó dé tó padà wá ẹ̀kọ́ ẹlẹ́kẹta tó padà bẹ́ǹdì, ẹ̀kọ́ ẹlẹ́kẹta tó dọ́dọ̀ tèmi tó padà bẹ́ǹdì, ó dé bóyá dé, mo ní kí la fẹ́ máa ṣe báyìí, kí ló fẹ́ máa ṣe? Ẹni tó dárúkọ pé lé mi jáde lé inú ilé ẹni mo ó ṣèyàwó fún mi, ìyàwó lórúkà. Ó ní ẹ ò mọ tó fẹ́ máa ṣe, àwọn yẹn ń tó kiri kábẹ́ẹ̀lì bẹ́ṣíìtì n bá gbé síwájú pé kò jọ tó yọ làbúrò mi, kí la fẹ́ ṣe? Ó lóun máa bá wáyè bọ̀, òun ò lówó. Mo ní màá ya lówó bọ̀, mi ní jẹ́ kó mọ̀ yìí pé èmi ni mo ya lówó yẹn. Mo yá 50,000 lọ́dún tó ń sọ yìí. Ó bẹ̀rẹ̀ òkìrìkà. Bàtà búrò mi bẹ̀rẹ̀ sí ní rówó.
20,000 péré lówó tán kó fún 5,000 fún mi.
Lówó bẹ́ẹ̀ Lówó bẹ́ẹ̀ ṣíìtì, bẹ́ẹ̀lì bẹ́ẹ̀ ṣíìtì.
Ẹni yẹn fún mi 50,000.
Kàtà tó sọ tó ṣẹlẹ̀ sí alájẹ́, ọ̀rọ̀ gidi ni mo sọ pọ̀ fún yín. Ó wá gbowó yẹn lọ́wọ́ mi, bẹ̀rẹ̀ màmá pàbúrò mi Máì tí ì lọlé sí ọmọ pé tó bá lọlé, owó ọjà yẹn ò ní ṣe bóyá kó yẹ ṣe.
Ta fún ara ẹni. Mo mọ nǹkan tí mi sọ.
Máì tí ì lọ ṣe máa fún ọ ní nǹkan tó bá ní, máì tí ì yọjú bọ̀, máa jẹ́ kọ́mọ̀ pé o ti ń ṣe díẹ̀díẹ̀. Tí n bá fẹ́ progress ẹ̀, kí ló kàn mí pẹ̀lú ẹ̀?
Ṣùgbọ́n lónìí nọ́mbà.
Mo ṣe gbogbo yẹn. Ìwọ mi ò pè wọ́n àwọn lèmi bá mi, èmi ò pè wọ́n, mo fẹ́ mọ ìyàwó ẹ̀rí báyìí láì fẹ́ pàdé. Ṣáláńjì ń gbọ́ mi.
Mo máa ní ṣòwò Sùmáyà bẹ̀rẹ̀ school ní a year 3 months.
Kí ni wàhálà tí mo kúra?
That's 4 years ago. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, ṣé mo yẹ tí mo sọ lówó school?
Parọ́.
Ṣé ok, mò ń parọ́? Ṣé mo lè fún yín ní.
Ṣebí mi àti ẹjọ́ ẹ máa gbọ́ ìbájọ́ ṣiṣẹ́ kan, aṣiṣẹ́ kan 150,000, aṣiṣẹ́ kan 100,000, aṣèkan 50,000. Ṣé mo gbowó ẹ̀ lọ́wọ́ ẹ̀? Ṣé mo gba owó yẹn lọ́wọ́ ẹ̀?
Abrahamu 350 tí mo yẹ tó fi kan ilé ẹ̀, ṣé o dá padà dọ́là?
Wàláì, mo fún ẹ lówó, gbowó yẹn lọ́wọ́ mi. O gba 350 lọ, owó tó bá gbà lọ, màá sọ pé o gbà lọ́wọ́ mi. Mi ì parọ́.
Àti sórí gbogbo kinní yẹn mo jù lọ sórí, àti truck tó tà, àti gold tó kó, àti owó ilé tíjọ́ tó bá kú báyìí,
Alájì, Alájì, gold tó gold, ẹ máa gbọ́, Alájì, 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 gold tó sọ yìí, gold tó sọ yìí, èmi náà bẹ̀ lẹ́jọ́ bọ̀ yẹn máa rọmọ mi.
Ibẹ̀ lẹ́jọ́ mọ́.
Gold tó sọ pé mo kó yìí, ṣebí àjọ dín ọ̀dọ̀ Alájì ara wọn, ìmáàmù bá a dá sọ̀rọ̀ gold yẹn tó sọ pé ọmọ kan ló kó gold yẹn.
Ok, ẹ wá máa lọ lé.
Ẹni kò gba nọ́mbà.
It's alright, ẹ wá máa lọ lé. Ẹ kẹ́ ẹ tó máa lọ, Àǹtí Bísọ́lá.
Alájì, mò ń gbọ́ yìí.
Ta lẹ bí Sùmáyà fún?
Òun ló ní Sùmáyà, ṣùgbọ́n kò tọ́jú ẹ̀, so kò ní right àti rí. Kò ní right. Tí n bá jẹ̀bi, kẹ́ dá mi lẹ́bi.
Máa sọ, máa sọ.
Ó yẹ sọ.
Máa sọ. Bàbá Sùmáyà.
Sá bàbá.
How old is your girl, Sùmáyà?
Going to 4 years now. Ó ti pé 4 years.
Fine. Ìyàwó yìí tó wà bàdàn, iṣẹ́ kí ló ń ṣe?
Ó máa ń ṣe télọ̀, ó máa ń ránṣọ ọmọ, ó dẹ̀ ń ta àwọn nǹkan.
Ọmọ mélòó ló ti bí?
Ọmọ márùn ló bí fún mi.
Ṣé télọ̀ tó ń ṣe yẹn ló fi ń tọ́jú ọmọ márààrún? Ẹ̀ tẹ́kẹ̀ àwọn ẹ̀?
Àmọ́ ń take àwọn ọmọ mi kó tó pé mo ní iṣu, mo ń take wọn.
But because this one has money, ẹ máa gbọ́, calm down, calm down, calm down. Màá sòdodo fún yín. Ẹ̀yin nìkan kọ́ lẹ máa ń ṣe mistake yẹn. Gbogbo àwa ọkùnrin, 90% of us, àbí kí n sọ pé 70% of us, ló jẹ́ pé bí ìyàwó ẹ̀ bá ti wà òkè, tá a bá ṣọ́ra, á tara wọn kọsẹ̀. Tí ìyàwó tá a bá rí pé òun náà ń ṣiṣẹ́, ó make owó, owó wa yàtọ̀ sówó wọn o. Bí ìyàwó ẹ̀ bá jẹ́ millionaire tí wọ́n jẹ́ thousandaire, inú thousandaire rẹ yẹn, wàá máa fún ìyàwó ẹ̀ ń bẹ̀. Owó wa yẹn bí ṣe é máa rí lójú wọn, mi rò pé ẹ mọ̀. Kódà kó jẹ́ pé abẹ́ ìyàwó èèyàn lèyẹn ti ń ṣiṣẹ́ ń bì kan náà, jẹ́ pé salary ìyàwó èèyàn times three o times four tèèyàn, ọjọ́ tẹ́ ẹ bá kọ́ bá kò tẹ́ ẹ na owó sí báyìí, wọn inú wọn máa ń dùn púpọ̀. Ṣé wàá rọ́pọ̀lọpọ̀ ọkùnrin tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ wà òkè, torí pé ìyàwó ẹ̀ náà ń rówó, ó ń rọ́ ọkọ̀ ọba pò, ó ń tọ́jú ọmọ, ń ṣe, a kàn máa ń wà kárí ìdèwé ni o. Kì í ṣe pé a fẹ́ ṣe o. Mo fẹ́ kí wọ́n pè wá padà ká ló mọ̀ yẹ̀ wò pé ókè o, account wo mo fún, ìgbà wo mo fún lélẹ̀, ìgbà wo mo fún lélẹ̀. Then ẹ tún wá wrong, sir. Ìgbà tó ń sọ pé ẹ̀nàwó lórí ọmọ ẹ̀ sí kinní kan, ẹ wá ń ṣe calculation business tẹ́jọ ṣe. Calm down, calm down. Ẹ ń ṣe calculation business tẹ́jọ ṣe tó ẹ pé owó ẹ̀ wà lọ́wọ́ Bísọ́lá ìyá Sùmáyà. Tẹ́ bá jọ ṣe business, kálukú ọgbà ṣíà ẹ̀, ẹ gbé owó yín lọ́wọ́, owó tèmi ní, owó tiẹ̀ ní, ẹ wàá kọ́ ọ́ bá pò nínú owó tí yín, gba eléyìí fún ọmọ mi, tọmọ mi lélẹ́yìí, mo fún wọlé léyìí, ẹ spell it out nìyẹn. Ṣùgbọ́n kí wọ́n wò pé àtijọ́ ṣe business náà, owó yẹn wà lọ́wọ́ ẹ, ẹ ti wá wò pé ẹ ti ń wò pé yóò lò fún ọmọ, yóò lò fúnra rẹ̀. It's wrong. So ẹni tí ṣerú mistake yẹn sẹ́yìn, but condition tẹ wà báyìí, ó kù díẹ̀ káàtó nípa ọrọ̀ ajé yín, nǹkan ò lọ déédéé sí. Calm down. Bẹ́ẹ̀ ṣe ń sound, ṣe wọ́n pé àti gbogbo yín sọ̀rọ̀, èmi náà ń wò yín ni. Bẹ́ẹ̀ ṣe ń sound lórí program yìí, ìgbà míì wà ẹni tẹ́ sọ, ẹlòmíì ti bu yín, ẹlòmíì ti pity yín, but wọ́n rí tèmi rí, ẹ ti wà frustrated. Tí wọ́n yẹ pé business yín lọ déédéé, ẹ lè máa wà níbí lẹ́nu.
Wọ́n gbowó lọ́wọ́ mi ní, Aláàjì.
I know.
Wọ́n gbowó lọ́wọ́ mi ni.
I know.
Ó dẹ̀ mọ sópọ́n gbowó lọ́wọ́ mi.
Òun kọ́ ló ṣàgbà, àbó ló gbà á?
Bó mọ̀ pọ́ gbowó lọ́wọ́ mi.
Ó mọ̀, òun kọ́ ló gbà á. Yes now.
Alájí, ẹ bá mi bí ìgbà tó ta truck, ṣó sọ mi pọ̀ ń ta truck?
Lóòótọ́.
Ìgbà tó ń
Truck tí mo fún ẹ ní 2 million.
Aláàjì.
2 million.
Ìgbà tó béèrè lọ́wọ́ mi, tó béèrè, tèmi àtẹjọ padà béèrè, mo sọ fún mi pé à, mo ti ta truck ní tòótọ́ o.
It's even wrong.
Ṣùgbọ́n
It's wrong. Ìwọ kọ́ ló ní truck now. Is it your truck?
Èmi ni ní, Aláàjì.
Ìwọ kọ́ ló ní.
Owó mi wà ń bẹ̀ ṣe bó.
Ìwọ kọ́ ló ní.
Ah, Aláàjì.
You should understand. You see, ẹ̀yin yẹn òkè ẹ̀ tí ẹ̀ kì í mọ ìyàtọ̀ láàrin right àti privilege. She gave you money nígbà tó fẹ́ ra truck, ó lò ní 2 million bẹ́ẹ̀. Tí truck yẹn bá wá jẹ́ 15 million, tó dẹ̀ ní 2 million bẹ́ẹ̀, ìwọ kọ́ ló ní, ẹ ti jọ ní. Ó dìgbà tó bá fún lówó tiẹ̀ ń bẹ́ẹ̀, tó bá fẹ́ tà nǹkan tẹ́ ẹ jọ ní, wàá bù ẹ́ tẹ́ ẹ jọ ní gbọ́. Bísọ́lá, mo fẹ́ ta mọ́tò yìí o.
Wọ́n ló sọ fún mi pé kí n má sọ ohun tí n bá fẹ́ ṣe fẹ́ nìkan kan mọ́.
Kẹ́ ẹ má sọ ohun tó jẹ́ property yín.
Rárá, ìlú sọ fún mi.
No.
Tí n bá sọ̀rọ̀ yẹn fún un.
This is not property.
Ti gbọ́ àlàyé.
Ìkísí ẹ fẹ́ take decision kan, ìgbésẹ̀ kan tó lè mú yín gòkè àgbà, ìgbésẹ̀ ìlọsíwájú kan inú oníkẹ́ mọ̀mọ́ sọ́ta. Gbogbo èèyàn kan ló yẹn máa ń sọ nǹkan fún, gbogbo èèyàn kan ló ní spirit kó sọ ohun tó bá fẹ́ ṣe. Èyí tó ń sọnù kì í ṣe pé, ah, Bísọ́lá, truck ti ń fún wa problem o, sáà ní ta báyìí, sáà ní ta báyìí, tó lówó ń bẹ̀. Ẹ tún wá tà síbẹ̀, ti tà tán, lẹ wá bá a pé mo ti ta truck o.
Ìgbà tó pè mí, ó lóun rí truck pé kíní kan, mo máa sọ pé
Can you just imagine? Ẹ ti bà nǹkan jẹ́ torí pé ó ṣẹ̀ṣẹ̀ rí kẹ́ ẹ tó sọ fún un.
Mo ṣe ti máa ń parọ́, ó mọ̀ mi dáadáa.
No, you don't get it. You still don't get it. Ẹ ti betray rẹ̀ torí pé ó rí kẹ́ ẹ tó sọ fún un. Á wá dàbí pé tóun ọ̀bá rí ẹ ní sọ fóun, á dàbí pé ń dọ́gbọ́n kan.
Dọ́gbọ́n mo ṣàṣàkó.
Iye bẹ́ẹ̀ ilẹ̀ mọ́nú yín kò mọ́nú yín. Síbẹ̀ ilẹ̀ mọ́nú yín, òun ò mọ́nú yín.
Business ẹni fẹ́ ṣe, business fẹ́ ṣe pẹ́pẹ́ tí bá bẹ̀rẹ̀ sí í ṣe, owó gidi máa wà lọ́wọ́ mi.
Ṣé ẹ ti ṣe báyìí?
Wọ́n ti gba gbogbo nǹkan tí mi lọ́ra, wọ́n ti gbà á lọ́wọ́ mi.
Wọ́n gbà yín ni àbí?
Wọ́n gbá mi, àwọn ọ̀gá mi náà lọ gbà lọ, àwọn ń bá mi.
Ṣé báwọn ọ̀gá yín náà ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ sì sọ̀rọ̀ owó yẹn lọ́wọ́ àbí?
Ah, Wọ́n ti pè wọ́n, wọ́n fún mi ni, wọ́n ti kọ́ fún mi, wọ́n rẹ̀ fún mi.
Ẹ pé àwọn ọ̀gá wọn o.
Wọ́n fún yín. Ṣé ẹ bẹ́ẹ̀ ń bókọ wọn? Ẹ má dàá kọ wọn.
Ah, mi mọ́ kọ́ wọn.
Ẹ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ tí ì dàá kọ wọn. Á pè wọ́n.
Wọ́n mú kọ́ wọn. Wọ́n ti pè wọ́n rẹ̀ di wọ́n wá sí ìbáyìí.
Ń gbọ́ sí ká dàá kọ wọn báyìí ni.
Ah, ẹ dákọ̀, wọ́n ti pè wọ́n.
Ẹ́?
Ọ̀hún respond.
Àwọn wo lọ́ba ayé ẹ̀jẹ̀?
Ya Salam ni wọ́n.
Ya Salam lọ́ba ayé ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Níbo ló wà?
Èkó náà ló wà.
Iṣẹ́ kí ló ṣe?
Àwọn náà ní truck, àwọn náà mú un bá ṣiṣẹ́.
Ya Salam, onílàlẹ́ Friday.
Bẹ́ẹ̀ni.
Ọba aláàánú ni Ya Salam. Ya Salam, tó o bá fẹ́ Ya Salam tí ń bẹ́nu ayé rẹ kó máa tẹ̀síwájú, kò yẹ kó o bá ayé ẹnìkan jẹ́ o. Gbogbo wàhálà tọkùnrin yìí ń kojú báyìí, kò lè think right, ó ti ní problem. Ẹ̀yin lẹ gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́jú, ó ní problem. Ṣé ẹ ní fọ́tò Ya Salam?
Ó wà lọ́wọ́ mi sà.
Ẹ fún wa fọ́tò rẹ̀. Ah, what are you telling me? Wọ́n kọ́ ló ní kí n gbọ́ àìrò ní kò respond mọ́, wá tún fọ́ tọ́ mi.
Respond náà.
Ẹ má máa bá mi sọ̀rọ̀ ẹ mọ́ o, má jẹ́ kí n bẹ Ọlọ́run sí ẹ o, kó rí wàhálà nu àyè kí ló forí burúkú.
Wọ́n fún mi lówó.
Wọ́n lọ ní kí n go ahead.
Àṣẹ ilé.
O tún fọwọ́ tọ́ mi. Are you alright?
Fọ́tò tèmi sọ̀
You ask me to go on with the matter. O wá tún fọwọ́ tọ́ mi.
Ẹ lè fi fọ́tò tèmi sọ online.
Ní pé kí ni? Wọ́n tó ní kí n go on.
Ẹ lè fi fọ́tò tèmi sọ online.
Ọmọ kó o ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ o ní kí n go on.
Wọ́n lè fi fọ́tò tèmi sọ online.
Ilé ọmọ yẹn, ilé gbogbo nǹkan máa ń ti dàrú now. Is it not because they collect money from you?
Mi Ọlọ́run, ṣé wàhálà máa ṣẹlẹ̀ sí mi ni?
Be careful.
Mo kọ́ ló bí ọjọ́ wà ní àwọn fún mi.
Tí ò ní mi fi fútu sí wọ́n wá ní fọ́tò mi káàkiri. Ẹ ní láì tàbí fi fọ́tò mi sọ online. Ó ní mo wá Ẹ pè mí, mo dẹ̀ wá.
tó kúrò pé o.
Ẹ wá ní kó má fi fọ́tò òun sọ online.
Wọ́n ló ní kí n go on, ó tún wá fọwọ́ tọ́ mi. Ìgbà tó ọmọ kó o ti ṣiṣẹ́ dé, kí ló tó ní kí n go on?
Àwọn tó ní wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n máa lè sún ẹ sí kọ́ọ̀tù.
Ìjọba kí ló bá fi kí ló wà ní mo ṣe báwọn. 1.2 million ní bàtà poli yẹn. Okùn tó fi ń de mọ́tò 520 ni mo rà. Mo sọ náà, mo sọ bẹ́ẹ̀, mo sọ lójú wọn. Anybody bá wà dá sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Mi parọ́ náà.
Ṣàlàyé.
Ṣe bọ́ wọ́n síbí, àwọn náà wọ́n síbí báyìí náà. Wọ́n dẹ̀ sọ pé wọ́n bèèrè wọn pé à ṣé mo jà wọ́n lólè ni? Wọ́n ní mo jà wọ́n lólè. Ìwọ́n tó pé mi máa ń jalè, èyí 500,000 sọ fún mi. Ṣé mo dá padà?
Ẹ ò dá yẹn.
Ṣé ọmọ kí mi dówó padà? Mo dówó lówó padà ni. Ṣé ó lè ní mí ni?
Bọ̀ ring tó mú ní last year tó sọ fẹ́ sọjẹ́ pé ó máa dá padà, ṣó dá padà?
Mo dá ní ring tó sọ pé ó sọ ṣé ẹ̀kọ́ ló.
It's alright, it's alright, it's alright, it's alright. Mo ní matter mi tí mo fẹ́ ṣe. Kẹ́ ẹ ti jẹun lónìí?
Mo ti jẹun sá.
Ẹ jẹun?
Bẹ́ẹ̀ni.
Kí ni Sùmáyà jẹ lónìí?
Mo mọ nǹkan tó jẹ sá.
Good. Látòní lọ, no matter how small, pé bá ṣe ní tó kéré, ẹ bá sọ pé lákàtì ìyàwó yín.
Àkáǹtì wà lọ́wọ́ mi.
Ó wà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni sá.
No matter how small, be responsible to your daughter.
Ó yẹ mi sá, bàbá.
Kó jẹ́ billionaire, kó máa rí owó látọ̀dọ̀ yín fún ọmọ yín láti take care ẹ̀.
Ó sì yẹ mi sá, bàbá.
Tí ó bá jẹ́ pé ẹ ń ṣe kinní yẹn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jọ ọmọ pẹ́jọ lówó kankan, ẹ ń ṣe kinní yẹn tẹ́jọ́ ṣe business kan, tó yẹ pé ẹ ń ṣe kinní yẹn nígbà tí nǹkan wà dáadáa, òun gan bẹ̀rù Ọlọ́run láti sọ ọ́ sí pé ẹ tọ́jú ẹ̀ rárá. Tó bá jẹ́ pé ẹ dẹ̀ tọ́jú ẹ̀ tọ́lẹ̀ tọ́jú ẹ̀ náà, ẹ fara yín lọ́nà lọ́wọ́.
Aláàjì, mi máa lọ òun lélẹ̀ oúnjẹ tá à ń jẹ nínú ilé. Ìgbà tán ní Sùmáyà ṣe kinní kan, torí ẹ̀mí ṣe máa lọ ra èlùbọ́ dúdú, máa ra èlùbọ́ dúdú, máa ra rice, máa ra everything, mo ń gbé wálé.
Fún Sùmáyà.
A jọ ń jẹ nínú ilé ni. Ìgbà tó sì ń jẹ oúnjẹ òkèlè, mo ra wá sínú ilé, mo ra sẹ̀mú wá sínú ilé. Kò sí no anytime tí bá ti wá sí Ìbàdàn, ìgbà tí mo ń ṣiṣẹ́ everything wà òkè, máa ra oúnjẹ wá sínú ilé ni. Kódà nǹkan tá a fi ń se ọbẹ̀, èmi máa lọ ra wá sínú ilé. Due to nǹkan táwọn àfáà sọ fún wa, èmi máa lọ ra wá sínú ilé. Ẹ má pa ohun tí ó ṣe tèmi mọ́ mi, ẹ má fi ìyà kùmọ̀rí jẹ mi. Ṣé tó pé nǹkan ṣe mí sìn ìyẹn tí wípé end of the road, end of life.
Àfa, ẹ calm down, ẹ calm down. Ẹ ká má jẹ́ kí ìjì nǹkan tó ń ṣe yín gbé yín lọ. Ẹ wo bí, ẹ wo bí, ẹ má jẹ́ kí ìjì nǹkan tó ń ṣe yín gbé yín lọ. Ẹ calm down, ẹ máa come over ẹ ṣe gbọ́. Ẹ calm down, ẹ calm down. Ẹ wá má jẹ́ kí n tó ṣe yín jẹ́ kẹ́ ẹ misbehave. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ má jẹ́ kó jẹ́ kẹ́ ẹ misbehave. Now you will have your daughter with the Sumaya's age, kò lè wà pẹ̀lú yín. Ṣe máa pọ̀dọ̀ ìyá rẹ̀ náà ló máa wà?
Bẹ́ẹ̀ni sá.
Good. Mo fún yín ní ẹ jẹ́ ká wo 2 months. Mo fẹ́ wo responsibilities yín lórí Sumaya lọ́dọ̀ ìyá rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe. Màá wá pè ìyá rẹ̀, ẹ wàá máa rí Sumaya tẹ́ bá ti ń ṣe dáadáa. Ṣe gbọ́? Mo rẹ̀ mọ̀ pé Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín sà.
Ẹ̀yin lẹ lọ́mọ yín, kékú ṣe pé ẹ ti bímọ tẹ́lẹ̀, ẹ ti bí márùn.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ tún ẹ ìyẹn sọ pé ẹ nífẹ̀ẹ́ ọmọ nìyẹn lẹ fi insist pé ẹ fẹ́ rọmọ yín, ẹ máa rí. But mo fẹ́ kẹ́ ẹ sojúṣe gbogbo tẹ́ ẹ bá wá ṣe, Ẹ má fún san owó ọwọ́, ẹ jẹ́ kó máa jẹ́ transfer, kẹ́dẹ̀ ní receipt, kẹ́ wá fún mi ní receipt yẹn. Ẹ máa rọmọ yín. Number one.
Tó bá fẹ́ rí yín ṣe máa rí yín ṣá tó bá fẹ́.
Tẹ́yìn bá fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ rí mi o.
Ó sì mi, Aláàjì.
Ẹ rí mi o.
Sí wàhálà.
Ẹ bá débẹ̀ yẹn, tẹ́ fẹ́ rí mi tẹ́lẹ̀ lè rí mi, ẹ create scene.
Ó sì mi.
Wọ́n jáde ta, wọ́n yọjú.
Ó ti mi, Aláàjì.
Ẹ láti rí mi.
Ó ti mi.
Ẹ máa rí mi. Number one ni ẹ madam, still náà bẹ́ẹ̀ ṣe ẹgbẹ́ mike sẹ́nu mà, bẹ́ẹ̀ ṣe ṣègbìyànjú tó náà kò mọ̀ tẹ́ mi lọ́rùn. Ṣé mọ̀ pé wọ́n ní ọ̀rẹ́ kítíkítí iye kan kàtàkàtà, níjọ́ ọ̀rẹ́ kítíkítí bá kú, iye kan kàtàkàtà ní mọ̀ gbèsè. Lójú mi, ó dàbí pé ẹ̀dá sọ́bùrà mọ́ ń tó.
Ṣé kí n sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀.
Ẹ ṣe.
Abẹ́ ti daṣọ bò orí tó yọsẹ̀ lẹ́nu aṣọ ni.
Sá ara ẹsẹ̀ tó yọlẹ̀ ló wá pariwo mi lórí bí ní last week.
Ẹ
Bọ́ mi mọ bọ́lọ̀ ń ṣe ṣẹlẹ̀ mi bọ́ bọ́lọ̀ ń ṣe ṣe mi ṣe dá èmi ìṣẹ̀dá tèmi gangan fún ara mi. Bọ́ọ̀ ṣe jẹ́ pé ìyá kan náà kọ́ ló bí wa, máa ń daṣọ bò wọ́n báyìí.
Àwọn èèyàn máa rò bẹ́ẹ̀ pé bóyá torí pé
bọ̀ gbogbo tiẹ̀ òun ló yà, òun ló yà bóyá wà yìí. Ọlọ́run tó ṣẹ̀dá èmi àti àtẹ̀jẹ̀ tó dáa pé ó ń gbọ́, because àwọn kọ́kọ́ wà tẹ́ pé tí wọ́n bá bí pé ó lè ṣe kó mú jẹ lọ lójú gbogbo èèyàn, ó lè má mú jẹ níwájú Ọlọ́run náà. So bí life ṣe wà ní, èmi ṣe tèmi o, mo ṣe dékùn dékùn désàlẹ̀ ọkàn mi tíyàwó ẹ̀ lè testify. Kò sí jọ́ tó bá mi jà.
Ìyàwó ẹ̀ gan close.
Bọ́ọ̀ ló bọ̀.
Ẹ ṣe kan kú why now?
Alájì, Alájì, a máa close.
Mo rí pé bóyá àwọn ẹ̀ bá sọ̀rọ̀ lọ, yóò lórí tó kẹ́ orí tó kẹ́.
A close lóòótọ́ ni. Èmi mo wà láìláńd, táṣọ kan bá jáde lẹ́ni tí n bá rí, máa pé ó máa rà.
Ẹ kí ẹ̀ pa àbúrò yín mọ́?
Mo kí ẹ̀ ń pa àbúrò mi rí rí, not now.
Bọ̀ ẹ kí à ń pa ìyàwó rẹ̀, ẹ ti jọ close.
Torí pé a máa close, elétí kan ni Sùmáyà, elétí kan ni mí sà.
I don't understand.
Ẹ ṣe.
Sẹ́yìn sáà rí Sùmáyà?
Mo ń rí o, mi ní parọ́, mo ń rí dáadáa. Tó bá wù mí kí n lọ, màá lọ lé wọn. Tó bá ṣàṣe sùn, màá sùn, màá lọ lé mi jọ kejì.
Ah, ẹ sùn sílé obìnrin tó ti kọ ọmọ yín, tó mú yín mọ́ra sílẹ̀.
Ọmọ yẹn á máa mí lára mi torí pé kí ni, a máa rántí pé òun ní family. Wọ́n ṣe party kan lẹ́nu jọ́ mẹ́ta nu family wọn.
And you don't care about the guy.
Ṣé ẹ ti fẹ́ kí àpẹẹrẹ ṣe ọmọ tó ń bá mi pò ní tí mi mọ̀ ń pa ẹ̀, tí mi gbé dání rárá ló ń bi mí.
Ẹ bọ ẹ sọ.
Tí mi mọ orúkọ ẹ̀ ló ń béèrè ẹ̀ lọ́wọ́ mi.
Kankan wrong. We have to ẹbí yín ní issue. Bàbá yín sì wà láyé náà.
Bàbá mi wà láyé, bàbá ti sọ, wọ́n ti sọ, wọ́n ti sọ, bàbá mi wà láyé, kò kú. Ó máa ń sọ pé mi ni igi àkọ́ṣẹ́ òun, èmi dẹ̀ níyà gbogbo wọn.
Bàbá gbogbo wọn dẹ̀ ní.
Bàbá rẹ̀, ṣé ń gbọ́ mi sà? Ó máa ń sọ.
Nígbà tí ìyá àti bàbá bá wà dàrú nísì, ẹ̀yìn wọn ń kọ́.
Ẹ̀yìn wọn yẹn náà ló máa kú báyìí.
Ẹ̀yìn wọn máa tẹ́lú o.
Rí èmi kò sí ní tó fẹ́ tẹ́lifù bẹ́ẹ̀, èmi nìkan pẹ̀lẹ́ tí mi kan àtọ́lọ́n tó ṣẹ̀dá mi ni.
Ẹ dà ẹbí ẹ ní dẹ́bí ẹ ní dénú ẹbí mọ́ nìyẹn o.
Nígbà tí mi pé méjì ń bẹ sà, gbogbo tó bá wá, tó bá gbé ṣòro ọmọ ní máa ń tẹ́wọ́ gbà. Èkó ẹlẹ́kẹta ẹ̀ ló bẹ́ǹdì yìí sẹ́ẹ̀.
Ṣòro wa bá mi ò gbé.
Pé wọ́n máa sọ yẹn kò ní í gbé irọ́ irọ́, àáfàá onírọ́ lòun tó ṣe máa ń ṣe nìyẹn. Bọ́ ọkàn mi, èmi máa pọkàn tèmi mọ́.
Now.
Ìgbà tá à ń pariwo sí pa àwọn kinní kan, mo tún sọ fún lẹ́gbẹ̀ẹ́ ni pé má lọ ṣẹ̀wọ̀n tó máa fi dé ní gàrí tí wọ́n máa ní mi débẹ̀ o.
Mo ṣẹ̀wọ̀n.
Má bolówó ṣẹjọ́, ó ní mo ń sọ fún ẹ ṣe pariwo lẹ́ẹ̀kọ́ ẹ.
Ẹkọ ẹ kó lówó yẹn jẹ.
Olówó lè yẹn jẹ, mo ti tẹ̀lé débẹ̀, Aláàjì.
Ẹ jẹ́ ń gbọ́n tó ṣẹlẹ̀.
Ẹ ṣe jàre, mo sì tẹ̀lé débẹ̀, mo tẹ̀lé lọ́nà o. Àárí máa yẹn gangan kò ń gbé Nàìjíríà, bí India side ló ń gbé. Bàwọn tó jẹjẹ́ nínú bàbá ìtọ́jọ́ ṣiṣẹ́ lọ́dọ̀ àmà yẹn, wọ́n bá mi sọ̀rọ̀ náà.
Kí ni ẹ sọ?
Nǹkan tó sọ fún mi lọ́dún náà lọ ṣọ́ láti ẹ̀ náà ni tó sọ fún mi ní pé tó o bá ní sùúrù, kò ní rí nǹkan ìgbà lọ́wọ́ ẹni tó wà lọ́wọ́ ẹ̀.
Ẹ wọ imagine.
Nǹkan tó sọ fún mi ni.
Òyìnbó jẹ́ nìyẹn náà.
Mo ń bọ̀ sà, mo ń bọ̀ lájì.
Ẹ jẹ́ ń gbọ́, ẹ ó ti ń ká mi lára.
Wọ́n ní ó máa ká yín lára lóòótọ́ ni, máa ká yín lára tó bẹ́ẹ̀ ń pàfọ́ọ̀mù yìí. Ṣùgbọ́n tó
Iṣẹ́ yìí gan sọ ká mi lára.
Ó máa ká yín lára, mo tẹ̀lé lọ fúnra mi, mo fi iṣẹ́ mi lẹ̀, mo tẹ̀lé débẹ̀ ni.
But it is wrong. Olómọ ibi tó ti lówó, olómọ tó ń ṣe lára wọn kó lọ ní sùúrù kó fi kú. Ẹni yẹn sì wà láyé, káfún lẹ́tọ̀ọ́ ẹ̀ náà.
Ó wà láyé sábẹ́ lòótọ́ ọ̀rọ̀ lẹ́sẹ̀ ni ẹ wà láyé, right? Gbẹ́ńtà máa rí, tá bá rí la máa bá sọ̀rọ̀, la máa gbọ́n tó bá sọ. Àwọn onírúurú wọn tọ́jọ́ ń ṣiṣẹ́ lọ́ndẹ̀, gbogbo ọ̀rọ̀ táwọn yẹn ń sọ, ó sọ fún náà, ó wà lórí ìdúró ọ̀hún háìdì mi sẹ́gbẹ̀ẹ́.
Kí ni sọ, ẹ dákun.
Àwọn yẹn sọ fún pé tí ò bá ní sùúrù, èèyàn kan ló tẹ̀sán wọn, ó dà pé yẹn ló mú débi iṣẹ́ yẹn. Ìyẹn ga dúdú báyìí ní ìmọ̀rúkọ ẹ̀, kí lórúkọ ẹni náà?
Má sọ̀rọ̀ lọ, mo ò rántí ẹni tó ń sọ.
O lè rántí ẹni tí mò ń sọ.
Ó ní tí mo bá ní sùúrù.
Ìyẹn ní tí ò bá ní sùúrù bó ṣe ṣe pé kò ní nǹkan gbà pé àwọn olóhùn fẹ́ gba gbogbo nǹkan yẹn gan, kò ṣe owó ló fẹ́ gbà. Ó ní okùn tó fi ń so container àti tapoli tó fi ń dàbò kínní ibo náà kó sí. Àwọn dírẹ́fà ló ń bá jàǹjọ yẹn lójókòó yìí.
Mo bá dírẹ́fà jà àwọn.
Àwọn dírẹ́fà ló ń bá jàǹjọ yẹn, ṣé bẹ́ẹ̀ mi mo tẹ̀lé ẹ lọ.
Bàbá Wọ́n ní mo alájì, wọ́n ní mo parọ́, which is mo parọ́ mi.
Kò yẹ kí Yásàlámù yàn jẹ.
Ó kò fìyà jẹ ní.
Yásàlámù àbí?
Bẹ́ẹ̀ ni, alájì.
Kò yẹ kí Yásàlámù yàn jẹ. No, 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 no.
Aláàjì, ẹ tó bá ti sọ pé òun fẹ́ ṣèkà fọmọ làkejì, èèyàn kan náà máa ṣe fún un. Ẹ kàn rí pé Ramon ń ṣe bá ń dẹmọ ni, ìkànnì Ramon. Ẹ kàn rí pé ó ń dẹmọ, ó ń ṣe kinní kan ni. Aláàjì, ìkànnì.
Tí bá ṣèkà fún ẹ, ó kú mi.
Ṣùgbọ́n gbogbo ẹ wà lọ́wọ́ Ọlọ́run. Ṣe ti gbọ́? Gbogbo ẹ wà lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n aláàjì, èmi máa gbowó truck mi. Ṣé bó ti gbé mi sáfẹ́fẹ́ báyìí, àwọn tí ò rí mi, tí ò yẹ kó sọ̀rọ̀ sí mi, wọ́n ti sọ̀rọ̀ sí mi.
Ẹ Bísọ́lá.
Aláàjì.
Bísọ́lá.
Aláàjì.
Bísọ́lá.
Aláàjì Oríyọmí, mo ready àti gbowó truck mi.
Máa gbọ́ mi.
Owó truck mi, mo ready.
Bísọ́lá. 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 Èmi àti ẹ ọ sọ̀rọ̀. Tá a bá níbi èjò ṣègùn tó ládàá náà á sùn lé náà. Ìwọ calm down. Èmi àti ẹ ọ sọ̀rọ̀. So ti gbọ́. Màá á jọ sọ̀rọ̀. Ìwọ ló lówó ẹ̀, mi ni ó má gbowó truck ẹ̀. Kò rí dáadáa nípa truck yẹn. Sóòótọ́ dé ká sọ. Kò rí dáadáa nípa truck yẹn. Èmi èé fọwọ́ bo nǹkan lójú, kò sí dáadáa. Bọ́ èyí tí mo ṣe ń bẹ sọ̀rọ̀ náà, mo kàn fẹ́ kó ṣe sùúrù ni mi ní ọmọ gbowó rẹ o. Tiẹ̀ náà ni mo ní ìpè kọ́ mọ́ gbà yẹn o. But
Mi tiẹ̀ ti yọ̀ǹda ẹ̀ tẹ́lẹ̀ bọ̀, torí pé ó gbé mi wá sáfẹ́fẹ́ yẹn, oko mi ń gòdà aláọ̀kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, ó fẹ́ pa mí ni.
Bọ̀bọ̀bọ̀ ẹ̀.
Mo mọ nǹkan kan pa gold.
But
Ok, ta ló fi, ta ló da nǹkan sóúnjẹ fún mi? Èmi nìkan ni mo wà nínú ilé.
Jẹ fún ẹ.
Alájẹ òun lè ìná.
Mo ní alájì. Mo délé ń jọ yẹn, nǹkan tó sọ fún mi jọ bí ṣe wọlé báyìí, ó ní à Ramon pé Mo bu gold mi ṣe máa jẹ fún ẹ.
Ẹgbà kejì ẹ wò. Ó lè lè ìná.
Mi wọlé ń jọ yẹn, ó ní kí àtẹ̀ká sọ fún
Nígbà táwa lé oní o fẹ́ lọ fọwọ́, ó pọ̀, ẹ wo tẹ́sí wọ láìsí.
Ẹlẹ́dàá mi.
Bí ìjà bá ti wà, orí ó dòwe.
Alájì, àdàbí tí máa kúrọ́ mọ́ra mọ̀ pé wọ́n fi nǹkan sóúnjẹ lókù lọ́nà ò ní ṣèdájọ́.
Bóyá kọrí ni àbí time.
Ló tún wà nù rice. Alájì, ló tún wà nù rice.
Bí àwọn ti rice yẹn.
Ẹ pàdé, mo retí ẹ̀fọ́ jáde, ẹ̀fọ́ tí.
Ṣé èso oògùn fẹ́?
Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹni tó fi síbẹ̀.
Ọlọ́run máa ṣàánú mi, Ọlọ́run ẹlẹ́dàá mi.
Ramoni, calm down. Kí ni tẹ̀ mọ́sẹ̀ yìí Ramoni gan?
Ibi náà mọ́ mi lẹ́yìn náà ń jẹ. Ṣé fún ara yẹn nà? Ṣé ibi náà mọ́ lẹ́yìn náà ń jẹ?
Ẹ wá mọ̀ lọ́lé. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ subscribe button, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín fún gbogbo mùtúmù wa, òun ló máa máa kọ́ wọn lọ́gbọ́n, ìmọ̀ àti òye àti gbogbo àwọn ìrírí ayé kàbìtìkàbìtì tó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, òun ló máa máa kọ́ wọn. Àní jẹ́ kétí yìí di sí kankan nú ẹ o, a máa máa mú wá sójú rí yín àti sétí ìgbọ́ yín. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo máa bá yín, ire mo fi yín sílẹ̀ sí o, nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà bá yín o.